Ká jìyà nígbà tá a dáyé. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Má pẹ́ tèmi níyà o. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ń jìyà bí àìláìlẹ́nu. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ṣe ń bọ̀ nílé nǹkan náà ń kó sínú ìkan. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kálẹ̀ nínú tó lè gbani. Tó lè gbani tọ́lọ́run mọ́ sí ni. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò. Wọ́n fẹ́ àtúntò, wọ́n fẹ́ àtúntò. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ògèdè o, ẹ̀kọ́ ti fojú múmu o. Àṣẹ ń ló ń bẹ lẹ́nu kọ́nà, ó ń bẹ lẹ́nu kọ́nà.
Yéè, ayé mi o! Yéè! Ah, irú kí ni gbogbo eléyìí báyìí? Hello? Hello, Ìjayà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣé rí ẹni tẹ́ mú lọ yẹn? Ah, ẹ̀yin jú mi ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe ń bọ̀, ẹlẹ́yìn náà mú ní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Hello? Hello, Ìjayà. Ah, mo gbé o.
Mo gbọ́ kó tó sọ o. Ah, come, Chibuzo. This thing no too reduce na.
Abeg, answer me.
It's Brother Timothy. Him buy for yesterday.
Oh, okay, very good. Very good.
Chinedu.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ò ní dá mi lóhùn sí i?
Kí ló dé tó fẹ́ fẹjọ́ pa mí jàre?
Àbí ìwọ ò mọ̀ pé òrùn tó wà lókè yìí, òjò ń bọ̀ ni? Dá mi lóhùn kí n máa lọ́lé.
Òjò ló ń bọ̀, ṣé wọ́n máa mú òjò ni? Àbí oró òjò? Okay, so kí ló fẹ́ rà?
Kí ni mo fẹ́ rà?
Ṣé o mú owó dání this time o?
Ṣé mo jẹ́ lówó kan ti tẹ́lẹ̀ ni?
Because àwọn yìí ti pọ̀ jù. Ìwọ àti sísá ẹ yìí, kí ló orúkọ ẹ Tókè? Ẹ àwọn ìwèrè ti pọ̀ jù tẹ́ máa ń gbà. Na ẹ sì jẹ́ mi ₦30 ọjọ́ tẹ́ wá ra tí ẹni this tí tomato tin.
₦30.
Ṣé ó sọ wọ́n ni?
Ṣé èmi ni Tókẹ́ tó ra nǹkan ₦30 lọ́wọ́ ẹ̀?
Kí ni difference ewé ọ̀fà inú òjẹ́ yẹ̀yìn méjèèjì?
Má da lúrú pọ̀ mọ́ ṣàpá, my friend. Nǹkan tí mo fẹ́ rà ni kò tà fún mi. Ta rice dẹ̀ríkà kan fún mi kó jẹ́ ń gbọ́rọ̀.
Chibuzo, onye one drink of rice for her, let her go with her mi ò fẹ́ ẹjọ́ burúkú tó máa ròyìn.
Ta ló ń rojọ́? Má sọ̀rọ̀ sí mi o, má sọ̀rọ̀ sí mi.
Will you buy egg?
Mi ò fẹ́. Torí gbà yẹn la máa sọ̀rọ̀, wọ́n sì tó máa bú mi, tó máa bú mi pé mo jẹ́ lówó, mi ò fẹ́.
Ó tu rẹ̀ yín. So má jẹ́ rice gbẹrẹ fún ni.
Kí ló kàn ẹ́?
Ah, hey, God is wonderful o. Atanko.
Mi ò fẹ́ ata.
Come, ó ń gbàwẹ̀ funfun ni.
Kò kàn ẹ́, jẹ́ ń gbàwẹ̀ funfun.
Whoopsie, I don't understand your way, so ó kọ́ máa lọ jẹrẹ, you don't suffer.
Ìwọ gan suffer.
Ó lè jẹ oúnjẹ gidi sínú ẹ.
Mo mówó mi dání wo, mo mówó mi dání lé ní.
Ìyẹn mo ní. Yo, Chibuzo máa gbé fún.
Ìwọ ń kọ́ tó ti fẹ́ jẹ gbogbo gàrí ẹ̀ tán látàárọ̀.
Ìwọ ló máa mi fowó rà.
Fún mi lówó. Ó fún mi lówó náà.
Drop money for the guy.
Ìyẹn money, take the rice.
Ṣé olówó lọ́wọ́ mi sọ pé kíní kan ta ló ń bá ẹ fẹ́ yín?
Give me rice.
Ṣé màá fi ẹ́ wà ní ẹgbẹ́ ni? Èmi àtẹ̀gbọ́n ẹ̀ lájọ ń fà.
Go, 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 please.
Èmi àtẹ̀gbọ́n ẹ̀, èmi àtẹ̀gbọ́n ẹ̀
Please, má fẹjọ́ kó, má fẹjọ́ kó pàǹtí bá.
Mo tún padà bọ̀, máa tún jẹ gbèsè sí.
Wàá jẹ.
Ó wá jẹ gbèsè mi náà.
Olòṣì. Ó máa jẹ gbèsè.
Alpha. Oh boy, Brekete dey o, wey be say you go enjoy from there well well.
Wetin?
But I no follow you talk now.
You no follow me? Okay, carry am put for head dey go now.
Chibuzo, you no tell your brother as you be.
No, me I be your enemy.
Brother, brother. Ọ̀nà máa bíà.
Chibuzo, come o. Chibuzo, come. Ashiri, Chibuzo, you dey come, bro.
Chibuzo. Chibuzo. Okay, very good. Shuri tó bá ti padà dé here, pack all your things, go dem lọ village báyẹn. Because me understand olòṣì tó wá gbé ẹ kúrò níbi tó ní ó bùrẹ̀kẹ̀tẹ̀. Ó bùrẹ̀kẹ̀tẹ̀ olórí burúkú ó nìyà. All these Yoruba people sef. Ó bùrẹ̀kẹ̀tẹ̀ olórí burúkú ó nìyà ní ṣòbù mi. Very good.
Ah, èé, ah, lóhun ráìsì yóò dẹ̀ jiná. Ah, wo epo máa ti tún tọ́nu kínní iná tún ní báyìí o. Ah.
Ṣé kò sì jiná ni?
Ó fẹ́ jiná náà, epo ló tán nínú stóòfù mi.
Bí kò ṣe máa tọ́nu stove.
Jàre.
Ó dẹ̀ wá gbọ́n dà sí i.
Ẹ wo, gbogbo ọgbọ́n ni mo dá sí i. Even ibi tí mo ti ń dọ́gbọ́n yẹn sí gan, mo fa gbogbo òwú yẹn, mo fà á sókè, òwú ti jó tán.
Ẹ wàá dẹ̀ tẹ̀ tún lọ bá kinní wàá lọ gbá.
Owó mi lè gba nǹkan kan jàre à. Mi tún lè lọ gba nǹkan kan, mi tún lè lọ gba nǹkan kan. Ah.
Ọ̀rọ̀ náà, kí la fẹ́ ṣe báyìí? Tí mo rò bí kí n kàn wọlé kí n wá jẹun ni. Alàgbà mo alàgbà pásítọ̀ tó wà níwájú ta ọ̀dọ̀ wa. Mo ṣe ń bọ̀, àwọn ti sọ pé kí n sọ fún ẹ pé ká wá ṣe fídíò pé àdúrà náà ló kúkú gbà kí n ṣàgbára yàn.
Ẹ máa lọ, màá bá yín. Ká lọ febi ṣe ṣọ́ọ̀rù. Wàláì, àdúrà ò lè gbà.
A ní choice, a máa lọ ni. Àbí kí la fẹ́ ṣe?
I tell you, this kind market today, e dey so mad. This one market when I carry since morning, everything don hot for my head finish. Eh? Now you are dey talk to, you know see, I don't feel say this one money when e dey my hand since morning, I dey tire.
Mẹ́gbọ́n wọ́n mi wí. Èdè rí àjọ rárá, wọ́n mi wí yé mi, wọ́n mi wí yé ọ, mẹ́gbọ́n.
Ekate, abeg help me tell this money to two.
Yeah, you want to tear this big money into you? Don't tear them. Na small. Give me if you want to tear. Don't tear.
You don start be that. I said the two wey I mean, I say na two 500 naira, make help me change am too.
Sorry, I don't know because my body is dry. You dey look for money. No, no vex. I no get. Now this small one day, you no go reach 1,000. No vex. I no get.
You no get. Ah, and I no wan look this customer. The woman wan buy two mineral. Ah, this one sef no get. Wetin I go do? Ah, Nífẹ̀ẹ́ mi, Nífẹ̀ẹ́ mi, ṣé mo rí 500 naira méjì lọ́wọ́ ẹ̀? O ṣe.
You don't get.
Ajé o, àjọta o.
Kò sí béèyàn ṣe lè wà láyé, ẹni tí ò lẹ́gbẹ́, ọwọ́ ẹ̀yìn ló máa ń wà. Iṣẹ́ tẹ̀ ń ṣe, àwọn kan náà ti wà nísìn tí wọ́n fẹ́ kóra wọn jọ láti dá ẹgbẹ́ sí. Ṣé gbogbo ẹ̀ ní ṣáàdì yẹn?
Bẹ́ẹ̀ ni mà, gbogbo àwọn empty tó wà lẹ́mu tí kò síta mà.
Ó dà. Wọ́n ti gbìyànjú láti kó ẹgbẹ́ jọ. Èmi tí mo wà ń bí yìí náà, àwa náà lẹ́gbẹ́. Tó bá dẹ́gbẹ́ yẹn sílẹ̀, ó máa jọ ṣe gbogbo yín láǹfààní ni. Nínú ẹgbẹ́ yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní dájọ́. Nígbà tó bá dájọ́, torí orúkọ mi, èmi Ajímọ̀tútù, wọ́n fẹ́ fi dẹ́gbẹ́ yẹn sílẹ̀. Tẹ́ bá ń dájọ́, ìwọ̀nba èrè tẹ́ ẹ̀ ń rí tẹ́ fi ń dájọ́ á tún máa pọ̀ sí ni. Wọ́n tún lè wò sùsù, wọ́n á tún wò láàrin ẹgbẹ́ yẹn, wọ́n á tún dá ẹgbẹ́ alájẹṣẹ́kù sílẹ̀. Ẹ wò èmi tí mo jókòó yìí bí mo ṣe wà yìí, ilé kejì ni mo ti fi òwò tí mò ń ṣe pẹ̀lú àjọ ni mo ti fi kọ́. Máa rọra fi kan, máa fi ṣe pé ẹni bá rẹ́ǹtì kí n máa fowó ẹ̀ jẹun. Ìkan máa kó sí tí bá ti kúkú òǹbí. Ṣe rí pé ìmọ̀ràn tó dáa mú fún yín, mo fẹ́ kẹ́ ẹ rò ẹ̀yin méjèèjì torí ẹ jẹ́ ọmọ tí mo fẹ́ràn. Mo rí pé ẹ̀yin náà ẹ̀ ń làkàkà kẹ́ lè jẹ́yàn, ẹ dẹ̀ jẹ́yàn lágbára Ọlọ́run. Ẹ lọ ronú sí i.
Ẹ ṣé gan ma, a dúpẹ́ fún àmọ̀ràn tẹ́ gbà wá. Àmọ́ máa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà kì í ṣọ̀rọ̀ tó pọ̀. Bọ́ mo kàn rò pé tí àlejò bá dé ìlú kan, ó máa rọra tẹ̀ dẹ́dẹ̀dẹ̀. Tọ́mọ onílùú bá dé ìlú, ó máa tẹ̀ ẹ́ báṣabàṣa. Ẹ̀rù dẹ̀ máa ń bà mí torí mo mọ̀ pé àjọ ó máa ń fa ìjà. Kó má di pé a máa bẹ̀rẹ̀ àjọ yẹn tán sìn àti kó fún ọ máa di wàhálà ìgbà yẹn ló máa ní pẹpẹsẹ o, à ń ṣọmọ nílùú, à ń ṣe bákan bákan. Mo ṣe ní kí n tún fọgbọ́n sọ yẹn létí yín mà.
Ẹ fọkàn yín balẹ̀, kì í ṣe eléyìí tó ń fi orúkọ tèmi bẹ̀rẹ̀ yìí.
Ẹ mọ́mì, nǹkan tèmi kàn tún fẹ́ béèrè ni pé ṣé ẹ̀yin gangan ni agbátẹrù àjọ yẹn?
Èmi kọ́ o, ṣùgbọ́n orúkọ mi Ajímútútù òun náà fi dá ẹ lẹ̀. Èmi náà wà ní àwọn tó máa máa mójútó, ẹ fọkàn yín balẹ̀.
Dà mà. Èmi àti ẹ̀gbọ́n mi tó kẹ́ àjọ sọ̀rọ̀ tó wá ṣe jẹ́ àsọ fún yín.
Àti a máa ṣe.
Ẹ lọ kó ọjà, ẹ lọ kó ọjà.
Ẹ akẹ́wọ́jà wa ń sìn.
Ẹ ìwọ́dà mú fóònù fún mi kí n pe àwọn oní ọkọ̀ yìí. Ṣé gbogbo ẹ̀ ló ti kó síta fún?
Ọ̀gá, ẹ káàsán. Mi ò mọ̀ pé ìbàyẹn wà, mo ti wò yín bẹ́ẹ̀ yẹn.
Ọmọge ọlọ́jà tútù. Báwo ni mẹ̀dá?
Fine sir.
Yà, báwo ni six lẹ́nìí?
Ẹ wò á dúpẹ́ fọ́lọ́run, Ọlọ́run ṣe ìyanu. Torí tẹ̀yin bá ti wọnú òrùn, tóun gbẹ bá ti gbẹ̀yìn, káwa ṣáà ti tà tútù fún yín. Ìyẹn gangan, ìyẹn ni ìdùnnú tèmi, ìyẹn gangan lọ́jà mi fi ń lọ.
Oh my God, oh my, get it right kẹ́. So tí àwa bá ti ṣiṣẹ́ wọnú òrùn, àbí?
Bẹ́ẹ̀ni,
Tí òrùngbẹ bá ti gbẹ wá, ká wá fi nǹkan tútù tẹ̀ ẹ́.
bẹ́ẹ̀ni sá.
Oh, you're right, my dear.
Ẹ kí ni kí wọ́n?
What's that your name?
Tókẹ́.
Tókẹ́. No, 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 farabalẹ̀. Just take it easy, okay? Go, farabalẹ̀. Wọ́n bí abẹ́ shadow tó wà yìí, understand, abẹ́ ìjọba ni. Èmi tí ó ń wòye ìjọba ni. Tí o bá wò wá rí pé mọ́tò ìjọba lélẹ̀. Understand? Look, sórí tí èèyàn bá sọdá títì, officially is ₦25,000. Tí wọ́n, what is it, Jaya?
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Area ti pè.
Pípẹ́ kí ni?
Abẹ́òkúta expressway. Ibi Àjàlá bus stop yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò ti pa ẹ̀kọ́ síbẹ̀, mọ́tò ti pa ọmọ kan síbẹ̀.
Ẹ́.
Wọ́n ti rí ọmọ kan wọ̀.
Lọ́ọ̀ máa jẹ ṣẹ̀dá mi ò ní jẹ́ èmi sí force àwọn oníranù. Ó ti lẹ́kọ̀ọ́ obìnrin jù. Wọ́n fẹ́ yàwó kan ságége, wọ́n fẹ́ yàwó kan sábẹ́òkúta. Iṣẹ́ tèmi màlèmi fẹ́ mójútó, kí mo fẹ́ fi wọ́n ṣe. Mineral sọ tútù rèé.
Wá ń bí, kí ló ṣẹlẹ̀? Wá. Èmi ò kí ṣe national o, mi ò dẹ̀ kí ṣe council. Ó ti yí ẹ, má fònà lèmi, tó bá ti fònà ó di gbàgà ní mọ́tò tó ti yí ẹ. Fẹ́mi ní pure water, kò yẹ kémi mu pure water sáyé mi, kémi sustain ayé mi. Kí ló ń ṣe ẹ?
Bọ̀dá, ṣé torí pé fẹ́ mu pure water ló jẹ́ npakùrù mọ́ mi tó yé ni?
Ẹ
Kọ́pá ti rí ìdúró ná, èrè ló gan ló wà lórí pure water. Èrè wà lórí pure water gan lè kọ́lé sílùú mi. Ẹ lè ra lẹ́dẹ̀ bí akọ́lé sínú ìlú mi. Lórí pure water ló mú mi pariwo.
gbé fẹ́mi.
Kọ́ bá yẹ pé pure water ní fẹ́ mu òun rèé. Èlú àwọn ta pure water kí wọ́n fi pure water ṣe lọ́dọ̀ rí a.
Ẹ̀yẹ sọ̀rọ̀ ni. Ó dà, ó ṣe wàá ṣe eré Yorùbá pàrí iṣẹ́ àwọn owó ṣe ń lọ, iṣẹ́ ayọ̀ ló wà ń bẹ̀, ó ti yẹ, ó ṣe wàá tà, ó ti yẹ.
Àti ìpẹ̀lẹ́ bò lọ́jà kó ṣe yàn tara bẹ́ẹ̀.
Ẹ a dúpẹ́ fọ́lọ́run. Àwọn oníranù làwọn yẹn. Àárọ̀ lọ́jà owó, a máa máa sọ̀rọ̀.
Ó dà àjọ ta.
Ẹ ṣe o gbọ́dọ̀ sọdá ń bẹ̀ yẹn o, ẹ máa sọdá ń bẹ̀ yẹn, ó ti yẹ.
Pure water rèé.
Mọ́mí Tọ́pẹ́. Mọ́mí Tọ́pẹ́. Èyí ẹ wò ya Tọ́pẹ́ tán láwọn fẹ́ ra ẹ pure water àti kìíní sìn. Mọ́mí Tọ́pẹ́. Ẹ̀yà kó fún wọn. Mọ́mí Tọ́pẹ́.
Ó tiẹ̀ dá, nífẹ̀ẹ́ mi jókòó.
Ṣé kò sí?
Yàtọ̀ sí pé owó tó pa léènì tó jèrè ẹ̀. Yàtọ̀ sí ọjà tó gbà lọ́wọ́ ìyá Ajímútútù. Èló gan ni èrè tó rí lénìí?
Àǹtí mi, ṣé mo sọ fún yín lẹ́ǹkan? Ṣé àgbà mi gbọ́ ni? A ní lẹ́yìn gbogbo owó ẹ̀yà ajímọ̀tútù àti owó ọjà tí mo rà, Gbogbo nǹkan tí mo yọ lórí ẹ̀ tó jẹ́ béèrè is ₦1,500.
1,500.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ti fi sínú kóló.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé nínú 1,500 yẹn, wàá yọ owó ń bẹ̀, wàá lọ settle Chinedu. Gbèsè tá a jẹ́ kò san. Mo dẹ̀ fẹ́ ká so ná. So man tó wà láti wọlé yẹn.
Oh, bàbá ní yàrá kọ̀ọ̀kan.
Ẹ̀ tó máa ń gbowó ná, lọ sanwó ná fún un. Èmi ò láìgbà ṣe wà nínú òkùnkùn.
Ó tiẹ̀ ti sú èmi náà.
Tá bá ti sàn yẹn sìn, ìyẹn tún kúrò ń bẹ̀ ni. 1,000 tèmi náà dẹ́ nílé ni kí n kúkú fi sínú kólé. Jẹ́ kémi náà fi owó tó wà lọ́wọ́ mi lẹ́nu kí n fi sí. A lè fẹ́ ra nǹkan àbí ká nídìí nǹkan.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Owó náà kúkú ti ń kóra jọ lọ díẹ̀díẹ̀.
Ah, ètò tètè wá bà mí nínú jẹ́ ń sìn ni. Àwọn agent tó fẹ́ bá wa wálé yẹn, máa yẹn ti fẹ́ pé fóònù mi fàyà.
Ah, ìgbà díẹ̀ náà ló kù. Àwa náà kúkú dúró, àṣàárẹ̀ mo pé lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà owó ẹ̀ máa pè káwa náà tiẹ̀ kúrò ní gbogbo orú bíbà. Ọlọ́run á dẹ̀ máa kún wa lérè. Ohun tí ń kún èmi tẹ̀mí bí mo ṣe wà yìí o.
Èmi náà ní pẹ́sùn mo kàn ní kí n kàn calculate gbogbo nǹkan tí mo ṣe lẹ́nìí náà ni. In fact, ọjà tí mo gbé lénìí ó pọ̀ gbogbo ọ̀rùn báyìí. Gbogbo ọ̀rùn ló ń ro mí kọ́ ló ń ṣàánú ṣó tí lògùn.
Mi ò rògbò lọ jáde.
Kọ́ ló ń kú ṣàánú wa ni. Gbogbo ògùn tó ń lò fẹ́lẹ́dẹ̀ alápatà ni. Kọ́ ló ń kú fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Sí ni ìṣòro yìí máa lè jọ. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Má pẹ́ tèmi níyà o. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ń jìyà bí àìláìlẹ́nu. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ṣe ń bọ̀ nínú nǹkan náà ń kó sínú ìkan. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Tálẹ́ nínú tó lè gbani. Tó lè gbani tọ́lọ́run mọ́ sí ni. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò àwọn. Wọ́n fẹ́ àtúntò, wọ́n fẹ́ àtúntò. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ògèdè o, ẹ̀kọ́ ti fojú múmu o. Nyamba, wọ́n ti fojú múmu o. Àṣẹ ń bẹ lórí àwọn, ó ń bẹ lórí àwọn o. Àṣẹ ń bẹ, àṣẹ ń ló ń bẹ lẹ́nu kan. Ìṣòro yìí máa lè jọ. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Má pẹ́ tèmi níyà o. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ń jìyà bí àìláìlẹ́nu. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ṣe ń bọ̀ nínú nǹkan náà ń kó sínú ìkan. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Tálẹ́ nínú tó lè gbani. Tó lè gbani tọ́lọ́run mọ́ sí ni. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò àwọn. Wọ́n fẹ́ àtúntò, wọ́n fẹ́ àtúntò. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ògèdè o, ẹ̀kọ́ ti fojú múmu o. Nyamba, wọ́n ti fojú múmu o. Àṣẹ ń bẹ lórí àwọn, ó ń bẹ lórí àwọn o. Àṣẹ ń bẹ, àṣẹ ń ló ń bẹ lẹ́nu kọ́lọ́, ó ń bẹ lẹ́nu kọ́lọ́ bọ́.
Everything I just definitely to you. Everything I do is just definitely to you. Everything I say.
Chibuzo! Chibuzo!
Hey, Oga.
But what is the meaning of all this rubbish now?
What is the meaning of this rubbish that you are doing? Since morning, you are still on these bags. Come on, slow that stupid radio. What in Chineke go do for your head? You are very stupid. Since the morning that I asked you to pack all this bag of rice, you were busy dancing Chineke. Oh, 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 oh,
Oga, see, the music, the ginger, all the quarter.
Will you shut up your mouth there?
I dey carry, I dey dance.
Will you shut up? You're a very stupid. You're a very stupid boy. It is the music that is endangering you. The danger, don't say lataro. All of the danger don't say. Surely all these Yoruba people that you have been working with, until turn Oria. Until turn Oria. Give me community book. Give me the community book. Come on, idiot. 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 Give me the Bible now. Nonsense. You're here dancing, dancing. Because I know what is wrong with you now. You see, all those Yoruba boys that you've been working with, they have contaminated your brain. And now you have a problem. Anytime I see them here now, mo máa gbé wọn ṣépè ní. Èpè ńláńlá bí olórí burúkú bí olòṣì, òní mo máa ṣe fún wọn. And you left the book here. So if they steal this book now, báwo ni mo ṣe máa mọ àwọn tó jẹ mí gbèsè? Very good. Ìyá Semi, you paid. Ìyá Nkechi paid. You see this Mama Semia? You see this Mama Semia? Okay, very good. Hey! See my overall in Igbese. See my overall in Igbese. This toke house. This toke house.
Àǹtí mi, àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Ẹsẹ̀ yín kẹ̀.
Ẹsẹ̀ mi ti kókó tó gún mi lẹ́sẹ̀ o, ohun ọmọ ìyá Bílíkì ni gbogbo.
Ah,
Mi wá wò pé ilẹ̀ tí mọ́ ni kí tèwó ni
ah, ah,
kíláàsì ní ìgò. Wọ́n mi mọ̀ pé ilẹ̀ tí mọ́.
ah, ẹ pẹ̀lẹ́, ilé máa pọ̀ díẹ̀ kì. Ẹ pẹ̀lẹ́. Ah, ah. Ṣùgbọ́n.
Ẹsẹ̀ mi.
Bámúbámú mo yó, bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bébí pàwọ́ ẹnì kọ̀ọ̀kan. Bámúbámú ni mo yó, bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bébí pàwọ́ ẹnì kọ̀ọ̀kan.
Wow. You see, this is beautiful.
Yes.
This is good. This is awesome.
Amen.
Sherry, tí wọn bá ń rí yín tó bá dẹ̀ fẹ́ judge by appearance, ẹni ẹ máa ní ẹjọ́ uncircumcised and nincompoops.
Nǹkan tó jẹ́ gangan nìyẹn.
Bọ̀bẹ̀ mi mọ̀ tẹ́bí mo mọ̀ yín dáadáa, mo rí pé ẹ wà capable ẹ̀ ló. Ògo wọn dàbí fúbà lónìí.
Ògo pàdógò ni.
You see, in life, some people stumble because they are not humble. And at the end, they fumble.
Humble, yeah.
Ọlọ́run ò fi ìgbéraga sí mi lára.
Àtọ̀.
Mi ò ní ẹ̀jẹ̀ ìgbéraga, kò sí bó ṣe wù kó kéré mọ́. Ṣé ọmọ Davido?
Pàdíwá ni. Bàjẹ́.
Ọmọ bàbá olówó náà Adélékè.
Bàjẹ́ burúkú mo mọ̀ sí èrè.
Àwọn
Ẹ má dá mi dúró.
Èmi lọmọ bàbá olówó ẹ ọ̀rẹ́ àwọn ọmọ dáadáa.
Ọmọ Davido.
Àwọn Gan.
Ọmọ Davido. Davido happens láti jẹ́ junior mi when I was in school. Bó ṣe ràn ẹ́, bó ṣe lórúkọ tó tó lókè tó wọn bí dá tí má pẹ́lẹ́ nǹkan méje ló máa dáhùn.
Irọ́ ló.
Kò dá ká máa ṣìgbéraga ní stage tá a bá ọ̀rọ̀ ilé ayé wa dé yìí. Ṣé ó yẹ yín? Bẹ́ẹ̀ tí mo yàn.
Jẹ́sà.
Ẹ ti mọ̀ yàn Ọlọ́run. Davido pè mí, Ọlọ́run fẹ́ ṣe fídíò sí latest track yẹn. Oh, what's that track?
I guess fire.
Yeah.
Fire.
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 Fire. Eh.
Fa fa.
Fa. Fire.
Yeah, fire, fire. Ó lóun fẹ́ ṣe fídíò sí ó lóun fẹ́ ṣe jáde fire. Mo lè fi ń da yín lójú pé ẹ máa wà nínú track yẹn. As a matter of fact, ó lóun fẹ́ kọ́ àwọn models wá láti America. Mo ní no, ó ní ìdẹ́. Èmi máa àwọn wèrè kan ládùúgbò mi tó ń gbá lórí wọn.
Bàjẹ́.
Ọlọ́run, mo lè ṣọ́wọ́ ẹ̀ di disappointing.
Ó gbá lára mi. Ó dúró ta ló ta gbèrè lọ́yọ̀? Àwa ta ló ta gbèrè lọ́yọ̀? Ó gbá ju wèrè.
Sí wàhálà.
Trust you guys. Which other deal wọ́n bá mi sọ yẹn kan sí wọlé?
Tí n bá gbàgbé, ó dà pé akéwì jẹ ní small doctor.
Oh, that's true.
Jẹ́sà. Coming small doctor akéwèjẹ ọ̀gá ńlá. Ẹ Ẹ wá wo òyìnbó tó ṣe kó ṣe ayé ọmọ lọ́fìn tó bá kù rè
Àní sùúrù.
Ayé ọmọ lọ́sùn rè.
Èyá sùúrù. Èyá sùúrù.
Bàbá ò ní sùúrù.
Ó lè máa jọ bí èpè bí èpè. Ṣé yẹ mo bí inú ẹ̀ ló dùn? Inú ẹ̀ ló dùn.
Yeah, ó dùn bàjẹ́.
Ṣé wàá nìkan ṣe bí nínú track Davido nìkan lè máa ti jó?
Okay.
Ẹ máa jó nínú track Small Doctor bí ṣe sọ yẹn.
Yes.
Ẹ máa wà nínú fídíò Celine Dion. You know her?
Send rẹ.
Nǹkan tó bá ti pè.
Ọ̀ máa pè é yẹn lè.
Send ẹ.
Má worry. Ah, Westlife fẹ́ ṣe track. Ẹ máa jó ní fídíò àwọn Westlife.
Okay.
R. Kelly fẹ́ ṣe track. Ẹ máa jó ní fídíò ẹ̀. Tó ń yé yín.
Ọmọ Olúwa nìyẹn.
So ijó pọ̀ tẹ́ ẹ máa jó. Torí pé ẹ̀dẹ̀jọ́ mo ológo ni ẹ wúlò fún mi náà. You get it?
Ògbó pàdé ògo.
Williams, má gbàgbé ti bọ̀bọ̀ tó máa ń kó ohun funfun sórí yẹn, Junior àbí kí ló pè é, Junior boy.
Junior, okay, Junior boy, that's true, that's true. Mo ṣì ń try láti consider bíìdì tiẹ̀ ni, but no problem. Ẹ gbogbo náà lè máa ti jó.
Àgàgà bọ̀bọ̀ ẹ̀.
Ṣé yẹ yín àdéhùn ti fẹ́ máa yẹ o. Ẹ̀dùn fẹ́ máa yàdéhùn o.
Àlè yàdéhùn.
Ẹ o ti ń gbàgbé pé lọ́jọ́ bí mi àjò.
Sẹ́ẹ̀rí àwa làkọ̀ bí ìbọn, àwa náà múra wa ni o. Ìdẹ́sà.
Ẹ̀bẹ̀tú.
Gbé kínú wa. Gbé kínú wa já sí kínú.
Ẹ̀bẹ̀ tún ṣé kì í ṣe irú ìmúra yìí lẹ mú wa o. Ìyàwó àwọn fẹ́ ti bàbá Sàlámì.
Sẹ́ẹ̀rí kí ni presentation rẹ̀ fún ọjọ́ bíi gift nínú.
Williams.
Oh my God.
Mo sọ fún ẹ pé àwọn guys yìí wà full of surprises gan.
Sure.
So, surprises àbí?
Yes.
Celebrate ni.
Williams.
Tí bá ń gbọ́ ilé agbájé bọ́ńkì òun ló wà mẹ́wọ̀n.
Ẹ ṣe mo tó bá ṣẹlẹ̀. It's a wrap. Ah, ó wẹ̀ mí. Ó wẹ̀ mí. Ó wẹ̀ mí.
Ẹ̀jẹ̀ tí ó ti tó náà.
Wájú wájú fún Barrister.
Ó gbọ́dọ̀ jù.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tó ṣe yìí kò jù báyìí lọ. Torí pé tó bá jẹ́ pé nǹkan tó gé yín lẹ́sẹ̀ yìí ó lọ gé ibi iṣan ẹsẹ̀ yín ni, ah, mi rò pé apá mi máa lè ka rárá. Ẹ ṣáà ra aṣọ tí mo wọ̀. So máa fún yín ní abẹ́rẹ́ kòkòrò kan tí wọ́n ń pè ní tetanus, kó má bàa fa any infection fún yín, kó má bàa tún metamorphose sí nǹkan míì lára yín bí ara gbígbóná tàbí ara ríro. So nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ń sìn ni pé ẹ arrange owó so that màá lè lọ tètè lọ get abẹ́rẹ́ yẹn. Owó. Àǹtí Tókẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Kúnbi.
Àǹtí Bùtí ẹ̀jẹ̀ wa mo fẹ́ rí mà. Ṣé báwo ni àǹtí Bùtí? Owó ò dà o, ṣùgbọ́n ẹ má káyà sókè. Mo ti rí àwọn tí mo fura sí tọmú kóló yẹn.
Níbo ló ti rí wọn? Àwọn dà?
Ẹ má pariwo. Ẹ má pariwo. Ẹ jẹ́ ká ti àǹtí Tókẹ́ wọ́kọ̀ yá náà. Tó bá ti jẹ́ kára wọn yá, máa sọ fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má káyà sókè.
Ò ṣé, ò ṣé, ò ṣé, ò ṣé, ò ṣé.
Ẹbẹ̀tú.
Yes sir.
Ẹbẹ̀tú.
Yes sir.
Ajayi gan o.
Wàláì ayé ọmọ ọlọ́fun.
Ajayi gan o.
Wàláì ọlọ́fun.
Ajayi bí àwọn àgbà ní o. Ajayi bí àwọn àgbà ní.
Ẹ̀bẹ̀tù àti Ìjẹ̀ṣà. Ṣe rí bájá bá ń sábà ẹkùn, ó yẹ kí ẹkùn náà máa sábà ajá. Ṣe rí ibi tẹ́ gbé wa wá yìí, mi ò rò pé Brilliant máa wà òkè pẹ̀lú ẹ̀ o.
Ọ̀gá ẹ dúró, ẹjọ́ ẹkùn bẹ́ẹ̀ bí ni.
Nǹkan tí mò ń jẹ́ kó yé yín ni pé ibi báyìí kò ń ṣe level Brilliant rárá.
Kò sí tí
Ẹbẹ̀tú ajá ẹkùn.
Ọjọ́ra wọn.
Oh, guys.
Kò sí.
Ah, God. Hajo, what's the meaning of all this?
Yeah.
See, I must tell you with every sincerity and from the bottom of my heart that I'm not happy. You see, this is degradement. This is barbaric. This is primitive. With my exposure, my level of education, my caliber in the society. And what be most setting here, I'm birthday.
Ẹ àndólè náà ni pé ká wá bẹ̀rẹ̀ fàájì òun dáadáa tó dáa tó dáa. Ìdí báyìí ẹ̀ṣẹ́ rí àbúrò yìí bóyá kó gbé wá fẹ́yìn náà.
What is àbúrò?
Ìbílẹ̀ la wà.
Ìbílẹ̀ gangan.
Gangan gangan.
No. Excuse me, excuse me. I don't do ìbílẹ̀. Ṣé yẹn? Ṣé bí Paso ṣé bóyá ṣe bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀?
No.
Ṣé bí Davido ṣé bóyá ṣe bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀? Ṣé Wizkid ṣé ló wá ṣe bẹ́ẹ̀ dẹ̀ ń bíbí? And these are my level, these are my class. Torí pé mi ṣe ìgbéraga àbí? Torí pé mi kì í ṣọ́ ara mi.
Ṣe fi máa bíntín mi àbí? Ṣe fi máa kọyọ́ mi kéré àbí?
Bàbá ẹ dúró, bàbá ẹ dúró. Ṣé ẹ nǹkan tẹ́ wò tẹ́ lọ ìbílẹ̀ ni.
Ìbílẹ̀ gangan.
What the hell is wrong with these guys?
Ìbílẹ̀ gangan, ìbílẹ̀ gangan, ìbílẹ̀ gangan.
Gangan ìbílẹ̀ gangan gangan gangan.
Animal làwọn méjèèjì yìí.
You see, this is what I want.
I good.
Nǹkan tí mi fẹ́ leléyìí.
Okay.
40 ni mò ń wò lọ́kàn yìí. And Yorùbá dẹ̀ ní Friday tó máa wà fabulous. Thursday must to sweet.
Yeah.
And you are not making me feel like my 40 will be fabulous with this kind of setting. Tẹ́ gbé mi wá.
So.
So from here, we're starting my birthday with an nkwobi.
Ọlọ́run jáde bí.
Lẹ́yìn nkwobi, a máa fi red wine gbálẹ́gbẹ̀ẹ́. We get a red wine, we get fruit wine.
Ẹ dákun, ẹni pọ̀ bí. Ọlọ́run yóò rí bí o.
Come on! Oh!
Ọlọ́run yóò rí bí o.
What's wrong with these guys?
Àárọ̀ yìí lórí Ọlọ́run yóò rí bí o. Àá rí bí o.
Àní àmì àmì Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, o need láti upgrade ọpọlọ ẹ̀ náà.
Can you just imagine?
Brilliant! Brilliant!
Gbèrè wo nìyẹn?
Brilliant!
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, thank God say you dey here. Ẹ bẹ tú Ìjẹ̀ṣà, òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta o. Àkàrà ti tú sẹ́kọ̀ọ́. Gbogbo àwọn federal SARS, gbogbo àwọn lọ́yẹ̀ fọ́sà ẹ̀ pátápátá ló ń tírèlì wa báyìí. Gbogbo ní kí n já ẹ̀ sí ni ká má lọ pẹ́lẹ́pẹ́, ká má lọ dẹja o. Ẹ̀mí lọ o.
What? Kí ló ṣẹlẹ̀ kankan?
Kí ló ń ṣẹlẹ̀?
This is bullshit. This is bullshit. Bullshit. Come on, beer. Come on, beer. Fast, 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 fast. Move it. Move it. Come on, come on. Move it.
Apá àmúdélé kò jẹ́ ká mọ ológbò lọ́dẹ.
Àwọn aláìmọ̀kan wọ́n á máa ní ibi tí olóńgbò pa ikú sí ló ti jẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn olówó tó ní ológbò wọ́n mọ̀ pé ológbò ṣiṣẹ́ takuntakun nítorí kò gbé ikú délé. Ìwọ Ọlọ́run.
Owó oṣù 3, owó oṣù 3, dídí oṣù 3. Lọ́jọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ tí ọ̀kẹ́rẹ́ pébi sùn ló pọ̀. Ah! Èèyàn kan dẹ̀ wá wọlé, ó gbé lọ, ó tiẹ̀ ṣàánú wa. Ó rú gbogbo wàhálà tá a ṣe lọ́sàn-án lóru.
Ìfẹ́ mi, ìfẹ́ mi ìtòkè, má sunkún mọ́. Ẹni tó ṣe léyìí ó dájú o. Nínú oòrùn, nínú atẹ́gùn, nínú òjò, ó dé wò zùzù ó ṣe léyìí. Gbogbo nǹkan tó bá fi owó yẹn kó jọ ló máa bàjẹ́. Á fi owó yẹn ra paracetamol, kò ní gbọ́ ìṣòro ẹ̀. Owó yẹn á fi wọ́ gbà ẹ́ wọ̀. Owó yẹn á fi ṣàárẹ̀.
Àti mi, àti mi ò, wọ́n ti dá wa lóró, wọ́n dá wa lóró, wọ́n ti ẹ ṣàánú wa.
Ó ti tó, má sunkún mọ́. Àní má sunkún mọ́ sẹ́.
Àdúrú gbogbo yàtọ̀ jẹ́ tá a fi rówó yẹ kó jọ. Tí a tiẹ̀ ti wọ ìpè, a máa kúrò ní gbogbo bíbá yìí.
Tẹ́lẹ̀ ọ̀rọ̀ ẹjẹ́ ti lọ̀rọ̀ táwọn sọ tó wà lẹ́yìn ni. Ọ̀rọ̀ ẹjẹ́ lọ̀rọ̀ tó wà lẹ́yìn tó ti tó ti tó, má sunkún mọ́. Ó ti tó.
You don sell am finish?
Mama, I don tell am finish o. You know say I tell you in the morning when I dey go say this one, e no go reach me to sell. You know say for Calabar when I come from Ife, We dey work well well. As we dey work, na so we dey chop. We dey chop afang, chop edika ikong, chop akpu. Na so we dey get strength. As we dey get strong bone, na im make we dey work like that. I tell you, even for traffic sef, I don get plenty customer. They don mark my face and sabi me well well. They go call me, Ekaete bring pure water, Ekaete bring ice water, Ekaete bring this, Ekaete bring that. Na me, all those banker where dem dey go work, na me where dem dey wait for traffic for afternoon, where dem go buy cold something for my hand. Na im make me say make I come back, come carry another one, go back to bus stop, go sell inside traffic.
Ẹ̀ẹ̀kẹta lẹ́ni má rèé. Ṣé o rí àwọn ọmọ Yorùbá yìí kan pàápàá wọ́n?
Mọ́mí ajé ni tútù.
Oya, go and carry another one. Go and carry any one you wan carry.
Thank you, Mama.
Go, go.
Thank you,
go, go.
Mọ́mí.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ọjà dà rárá lónìí. Mọ́mí, ọjà dà rárá. Ọjà tà. Ìwọ sí mọ́lé epo ni kó wà níbi òkè ọjà ni. Wọ́n ti wò ó. Ẹ jẹ́ kọjá yàrá rárá. Èsì kọ̀ọ̀kan kí mo tà látàárọ̀. Mo tún níbẹ̀ ọ̀nìyàn pé ìjọ ìmomi tútù, ìmú mínírà, ọ̀yìn ọ̀mù, ọ̀yìn ṣe dandan ni. Ó dà kí ìbákan mu, ó dà ìrà láwìn. Kí n bára láwìn kó bá dọ̀là màá lágbó lọ́rin. Ọ̀yìn rárá o, ọ̀yìn ọ̀mù, ọ̀yìn ọ̀rà, ó ti sú mi. Òní mo fi kí mi gbé nígbà tí mo ti rí pé ó ti gbóná. Pé bí kí mo bá pààrọ̀ rẹ̀, kí mo tún gbé jáde bí àmà tún ta, mo ṣe gbé à.
Ẹ lè bẹ́ẹ̀ kí tètè gbé wá, ẹ bá gbé pààrọ̀ mi. Ẹ kí ló ń ṣe ẹ́ gangan náà? Ó kó ọjà lórí mi ní tútù, ó wá gbé wá gbígbóná, ó tún fẹ́ wá pààrọ̀ mi. Ṣé bàbá wọlé epo, ilé epo nìkan ló ti fẹ́ tajà ni? Nígbà tó yẹ pé òṣì mára ta mára yọ̀ lẹ́ máa ṣe kiri. Ẹni tẹ́ bá sọ lẹ́nu lẹ̀ ń wà. Gbé lọ́lẹ̀ yìí kan máa lọ mú ní gbígbóná. Ó lè lọ pin fún wọn lè yí. Owó tèmi ni kò ṣáà mú wá. Kí ló dé náà? Ìjẹ̀ṣà tí mo mọ̀ ó ń ṣiṣẹ́ kárakára kárakára kára ni. Wọ́n ti bọ́ sí bíbà, wọ́n ti polówó bí, wọ́n ti jẹ, wọ́n ti tajà. Ọ̀dọ̀ ẹ̀ kẹ̀kẹ́ ẹ̀ bá ti dúró, kékeré ìyẹn ni mo máa tẹ̀ bàtì. Ẹ ẹ̀yin ò ní sọ lẹ́nu yìí. Ẹ wọ ẹ ṣọ́ra yín o. Ó yá, kó lọ pàrọ̀ ẹ̀ ń bẹ̀. Pẹ̀lẹ́. Ẹ kó ẹ ṣáà kó sínú fírísà ń bẹ̀, ẹ kó sínú ẹ̀ kó padà tutù. Ṣó ti rí ohun tí mò ń sọ? Ẹ wò ó, torí Ọlọ́run. Mi ò lè ti torí wípé mo máa ṣoore kéèyàn wá bà tèmi jẹ́. Ẹ gbogbo ohun téèyàn bá ń ṣe láyé máa fẹ́ kéèyàn ṣòótọ́ ni. Òótọ́ ló ṣe kókó. Àsìkò tó yẹ kéèyàn ṣiṣẹ́, kéèyàn dẹ̀ ṣiṣẹ́ ni. Nígbà téèyàn ru ọjà lọ ní tútù tó kó wá dé ní gbígbóná, ṣéèyàn bójú mu? Mi ò lè ti torí pé máa ṣoore kéèyàn dẹ̀ wá sọ mí di nǹkan tí ò yẹ kó sọ mí dà. Kí ló dé?
Ẹ wò mí ṣe láàánú mà.
Mo fẹ́ wò ẹ́ ṣe láàánú, ìwọ ni kò ṣòótọ́. Nítorí pé gbàtẹ́ bá gbọ́jà tó ń sìn, tẹ́ ló ń tajà, èyí tẹ́ máa máa ṣe ni àwọn ọmọ àwọn union tí wọ́n mọṣẹ́, tí wọ́n níṣẹ́, tí wọ́n ń ka owó wọn wọlé, ìyẹn lẹ́yìn máa máa lọ tage pẹ̀lú wọn, lẹ́ máa máa tage, ẹ máa lẹ́ lọ ṣẹ́ṣẹ́ ń jì ni. Ẹ mọ ohun tẹ́ ń ṣe o, ẹ má jẹ́ kó sọ wá lẹ́nu o. Àwa náà ń ṣiṣẹ́ o, àwa èèyàn dúdú à ń ṣiṣẹ́, Yorùbá ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́.
Máa ṣiṣẹ́ mà.
Wàá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ mà, Ọlọ́run á fún mi lókun àtagbára mà.
Àmín. Pẹ̀lú gbogbo pàǹdà tó kéétì yìí náà, tó kéétì yẹn náà ló fẹ́ ṣiṣẹ́. Àwa ṣe tiwa fọ́lọ́hun, mo nírú yín.
Mo ti yọ mà.
Iṣẹ́ àbọ̀ bẹ́ẹ̀ kó kó ọjà, kó mú ke kó kó ọjà.
Ẹ ṣé mà.
Kó ṣà ṣe tiwa fọ́lọ́hun. Ẹ́ àmọ́ yìí tá à ń ṣe lóore ń bẹ̀ tọ́lọ́hun fi ń ṣàánú èèyàn. Ó ní gbogbo èyí tí mò ń ṣe. Ṣí kókó tó máa kọ́.
Chief Uzo, my friend, how far now?
Wait, no, I dey na.
Eh, see, e don happen.
Eh. No be card.
See now. Na better don dey. I tell you that time say better dey. See am now. Check am.
Chai. Yeah, what?
If you fall, na your life be that.
Hey, what?
Don't let am fall o.
Ah ah. E heavy o. Hi. Hi. This phone go get WhatsApp.
E get USB, everything dey there. This one no be na obodo oyibo, no be Abamedo.
I don see am. You see as e big.
Check this one.
E fit carry bag of rice.
E go contain am. Check this one also. Check this one. Yeah, check this one. Check this one.
This one wey be like pen.
Pen?
Pen. E be like pen. Hey!
You don't know wetin you dey buy, so check am o.
Na ample.
Apple.
Ample.
You get am.
Ah, ah, na iPhone.
Na obodo oyibo. See, see.
So how much?
Never happy well well.
Ah, ah. Eh? Hey. Wow. See am.
Don't press am too much. Ah, you never use am before now. Don't spoil am now. No be me get am.
Na phone be this. Yes. Okay now. So how much?
As e be now, I just collect am from Computer Village. No be me get am. Anything wey you give me, I go shock am. I go still shock my own inside.
How much? How much?
Just give me 150,000 naira. Ma just forget.
Why? You get eternal life?
E just be say be you get am. You know wetin you owe so? Na Apple be that o. Plug your life if you no go work.
You agree 10-5?
Wetin happen?
10-5 na.
Eh. You dey mad, you don mad. You don't know wetin see, see, Oga,
No, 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 yab me, no yab me. They go take your thing, take your thing.
Wetin you talk wey I hear now? You say wetin? Chibuzo! You no go chop anything for there.
For neighbor, for neighbor, Neighbor.
You no go chop anything for there. Olórí burúkú. Olórí burúkú. Very good.
Okay, Wala mo, I don die.
Olórí Chibuzo.
village.
Chibuzo, olórí burúkú ni. Chibuzo. You want to use rice money buy phone?
Oga, Hey, Allah, we'll go back to the village together.
Chibuzo.
I no go do am. I no go do am.
Ajímutútù.
Ẹ máa pòǹgbẹ.
Ajímutútù.
Ẹ máa pòǹgbẹ.
Òǹgbẹ ò ní gbẹ wá pa.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo wa la máa ṣàṣeyọrí.
Àmín.
A máa tajà yìí débi èrè.
Amen.
Àwa ti tà, ó ti débi èrè, ó ti lápẹẹrẹ, ẹ̀yin náà máa mérè ìbẹ̀bọ̀ lágbára Ọlọ́run. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bá Ajímutútù ṣe, mo fẹ́ kẹ́ sọ̀pọ́tì ìjọba wa yìí ni, torí pé dáradára làwọn ìjọba wa yìí ń ṣe. Wọ́n ti ṣe ohun tó lápẹẹrẹ fún wa. Wọ́n ti ṣe bíríìjì ẹlẹ́sẹ̀, wọ́n ní ká má sọ̀dá mọ́, àbí? Wọ́n wá pín ọ̀nà sí méjì títí mọ́tò kan á máa lọ báyìí, mọ́tò kan á máa bọ̀ báyìí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń tajà nínú go slow lóníkálukú, àwọn tó ń tà lọ́wọ́ ọ̀tún, àwọn tó ń tà lọ́wọ́ òsì. Ṣùgbọ́n àwọn tó fẹ́ mú tẹ̀ ń ta yìí nínú mọ́tò, ẹlòmíì kan máa dédé pè ní. Tó bá yẹ tó pè yẹn báyìí, ẹni tó wà ní sọ̀dáńbí ló máa fẹ́ wá tajà fẹ́ni tó wà ní ẹ̀gbẹ́ báyìí. Ibi tó ti ń sáré lọ kò ní wọ̀nà. Bí tírélà ṣe ń pa wọ́n nìyẹn. Tírélà ò ní pa yín lágbára Ọlọ́run. Kò sí bá ṣe fẹ́ ṣe tẹ́ ẹ̀ ní tajà. Àwọn ìjọba wa náà mọ̀ wípé láì ṣiṣẹ́ a lè jẹ. Ṣùgbọ́n àwa náà, bíjọba ṣe ń fẹ́ràn wa, káwa náà ká fẹ́ràn ara wa. Ẹ jẹ́ káwa náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ẹlòmíà mú ọmọ ẹrù irú eléyìí sí. Kí lọ́jọ́ orí ẹ̀?
15 years.
15 years. Ìyá àti bàbá ẹ̀ ńkọ́?
Wọ́n wà nílé.
Wọ́n wà lé. Èmi ò lè kọjá lé ẹ lórí o. Ọjà tèmi, èmi ò lè kó fún ẹ, mi ì sẹlòmíì o. Irú àwọn ọmọ kéékèèké yìí ni wọn kì í wojú ọ̀run. Nígbà tó ń bá gbọ́ mú wá, wọ́n máa bẹ́ lu títì ni. Wọn ò ní mọ̀ pé tírélà ń bọ̀, wọn ò ní mọ̀ pé àwọn fárágàn gbogbo wọn yẹn ń bọ̀. Kọjá máa lọ. Wàá wá ní màmá Jímutútù sọ pé o ò lè ta ọjà ní ọ̀dọ̀ àwọn o. Ọlọ́run á kún àwọn tó ń bí ẹ, á kún wọn lọ́wọ́. Kó padà kó lọ síléèwé, kó lọ kàwé. Èmi náà lọ́mọ bíi tiẹ̀, ó kàwé ni. Ó ṣe kókó. Yọ láàrin wọn báyìí, kì í ṣe tikú, kì í ṣe tààrùn, kò tún jáde. Ẹ kí n jọ o fẹ́ kọ́ lọ́n dá mi lẹ́bi ni bọ́ọ̀tà ni o ìfẹ́ dúró da dúró, o yìí ní mọ̀ràn tó fẹ́ gbà jókòó bẹ́ẹ̀. Ẹ̀yin náà wò gbogbo nǹkan láyé yìí, àfi kéèyàn ṣe dáradára. Bíjọba ṣe ń ràn wá lọ́wọ́, ẹ jẹ́ káwa náà ràn ìjọba lọ́wọ́. Ẹ̀yin náà mọ̀ pé ìjọba yìí ó gbìyànjú, ó ṣe èyí tó lè ṣe bí eku olóṣè ni. Béèyàn bá rí tí ò rírù nídìí ẹ̀, ẹ máa káàánú ẹ̀ pé ẹ̀ẹ́dẹ̀ wéku yìí o, kò dẹ̀ sí rù ń bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ òun ló fi ìrù ara ẹ̀ kó ìgbẹ́ tó fi sẹ́nu tó gé ìrù ara ẹ̀ jẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tó wà lórí àlefa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Gbogbo ohun tí ìjọba bá lóun ò fẹ́, ohun tí ò dáa ni. Ohun tó bá dáa náà ń ṣe fún wa. Ẹ bá ń gbé gbòòsà fún Abọ́dé.
Gbòòsà.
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 Torí náà ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Olúwa wà pẹ̀lú wa. Ajímutútù.
Ẹ máa pòǹgbẹ.
Ajímutútù.
Ẹ máa pòǹgbẹ.
Òǹgbẹ ò ní pẹ́ nìkankan wa o, kò ní pàǹbọ̀dé wa pàápàá. Ó yá ó yá ó yá. Ọkọ mi, ó jàre.
Yes, mama. Well done.
Well done, well done.
Ẹ mami, well done yẹn ò lè tí ì yé yín o. Well done ti yín ọ̀tọ̀, well done ti wa ọ̀tọ̀. Well done ti wa ṣẹ̀bọ̀n gẹ́gẹ́ bí agbófinró tí wà ní ká gbébọn ká lọ fún peacemaking. Wọ́n ń dàbí kan rú káwa dẹ̀ débẹ̀ kí everything wà in order. Ó ní well done ti wa, àárín àwa ìjọba nìyẹn wà. Tí masses bá fẹ́ appreciate wa, ìyẹ́dẹ́ kò sọ wàrà lò. But well done ti yín, ó ní gbogbo táwọn gbọ́ láti nǹkan tí ẹ̀ ń bá wọn ọmọ ọlọ́mọ sọ ń bẹ̀ yẹn o. Ẹ̀ ń torí àwọn ọmọ ọlọ́mọ ṣe.
Bẹ́ẹ̀.
Ọlọ́run àtúrí àwa náà ṣe fún yín lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín Ọlọ́run.
So ní well done ti ẹ̀ yẹn. So well done ma. Ẹ kò ṣe wa.
Ó kárí ọkọ mi.
Yes ma.
Ẹ ṣé, ìlú wa pẹ̀lú yín.
Ma, so we are set to go. Yes, and láti dé Ìbàdàn right away.
Yes.
So ẹ jọ, tí Kẹ́mi bá dé, tó bá wá bí, ẹni kó pè mí tó bá ti dọ́dọ̀ pẹ̀, mo ní nǹkan tó fẹ́ bọ́ pẹ̀ sọ.
Ó dà, jíṣẹ́ ọkọ mi.
Ṣe gbọ́ ma? All right ma.
Okay.
Mom.
Ah, Ẹ máa yáṣẹ́.
All right ma. All right.
Ó dá máa wà pẹ̀lú.
All right, Bobby.
Ẹ o, bye bye.
Bye ma.
Bye.
Ah, ah.
Ẹ káàsán.
Hey, ó ga.
Ṣe wà ókè?
Ẹ tún ní kẹ́ yọjú sí wa lẹ́nìí.
Ẹ wò ó.
Kí ló dé ẹ pẹ́?
Kì í ṣe traffic o, tẹ́ bá rí nǹkan tójú mi rí.
Ẹ̀ẹ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Àwọn tó máa ń pè ní car yẹn, àwọn do not cross the road. Wọ́n ṣe wèrè ní junction bẹ́ẹ̀ yẹn. In fact, àánú gí ẹ̀kọ́ báyìí ló ṣe mí dúró bá wọn ṣe wàhálà.
Ọmọ wo lẹ̀ ń sọ náà?
Orí rubutu báyìí, ó sanra, ó ṣáà ó fine. Ẹ wo, wọ́n ṣáà ti rù wọ́n lọ nínú Black Maria wọn.
Ó lóyún díẹ̀ báyìí.
Ẹ ó sanra, ó náyàn, yeah, she's busty.
Ṣé ẹ̀dùn náà, ṣé wọ́n kó lọ àbí wọ́n filẹ̀?
Àní wọ́n ti gbé wọn lọ ní Black Maria. Inú mọ́tò kan tí mo wà, mò ń try láti ẹnu wọn ń ṣe mí.
Màá máa rí yín later.
Ẹ wá àǹtí. Ṣé ẹni wá bá mi ṣe irun ni àǹtí? Ẹ bọ́ ṣe ń gbọ̀n lọ.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ́ báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ mọ nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀, arájé ló ta mí. Ẹ wò pé kémi gan tó dẹni tó ní ṣọ́ọ̀bù lẹ́nìí, mo ti fìgbà kan kiri rí. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kiri sí wọ́n ti fìgbà kan ní ṣọ́ọ̀bù rí. Mo fi Ọlọ́run bẹ̀ iṣẹ́ tẹ̀lé ní tẹ́ mú yẹn, ó súnmọ́ mi gan-an. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ jọ̀ọ́.
Look, my dear, abẹ́rẹ́ tó ti bọ́ sójú already, òun ni wọ́n tún wá kiri yìí. Ó get point yẹn. Sórí ọmọ tí òun wò yìí, abamid office. She's very, very stubborn. Tí o bá rí agídí tí ó fún ìjàyà, pedestrian bridge ní ẹ kò gún. Understand? Gbóbi tó ń gbà kiri now.
Ẹ jọ̀ọ́ náà ẹ.
Ẹ lọ sà, tí òkété ò bá lọ sókè kò ní bọ́ sọ́wọ́ pàkúté o. Òkété ẹ̀ kúrò nínú sà ló bọ́ sọ́wọ́ ọlọ́dẹ.
You are right.
Tó bá wà nílùú ẹ̀jẹ̀jẹ̀, wọn ní mú sínú mọ́tò. Ẹ wo bíríìjì yìí, wọ́n ṣe fún èmi àti ìwọ ni o. Ó wá sọdá títì, ẹni bá sọdá, ẹni bá kiri ọjà lọ ní ká mú o. Mi ò wá sílé bàbá ẹnìkan tí wọ́n eléyìí tó embarrass mi, tó ń sọ̀rọ̀ sí mẹ́ni ẹ̀ o. Gbogbo tó ṣẹlẹ̀ lọ́wọ́ mi o, ó wà lórí fóònù yìí o. Màá dẹ̀ make sure pé iṣẹ́ mi ni mò ń ṣe, mi ṣiṣẹ́ oníṣẹ́, màá fi hàn Ambode, is my governor, His Excellency.
Ìjà ìyá ó ṣàjọ wà ní.
Ìjayà. You know what? Ìwọ ṣáà ti ní sọ̀rọ̀. Èmi kọ̀ ní rí i pé ipa tí a pa wo a lè pọ̀ gbẹ̀rí bẹ́ẹ̀. Understand? Ọmọ yìí ti bá wa ṣe, ọmọ tó jẹ́ ọlá ẹ̀ ló ń jẹ náà, o ní láti understand.
Ṣẹfẹ́ gbọ́, ìpátá pọ́nmọ́ gbọ́dọ̀ pọ̀ bẹ̀rẹ̀ ẹ̀ lóòótọ́ ni. Ìyá mi, ìyá Mọ̀súrà tó ń ta mọ́mọ́ yìí, tó bá sọdá títì, màá ní kí wọ́n mú un. Bàbá dé ọ́fíìsì, àlọ́ máa yanjú ẹ̀. Iṣẹ́ mi ni mo ṣe o.
You are right. Look, life mi wà very important sí government state yìí. Okay? Ohun tí Ìjayà ń sọ náà, Ìjayà má bínú, it's okay, it's okay. Ah, Ìjayà, I understand you. Mo jẹ́ jáwọ́ jáde.
Kọ́ mu bọ́lẹ̀. Ọ̀gá kọ́ bọ́lẹ̀.
Jẹ́ kó bọ́lẹ̀.
Ẹ̀sọ́. Jákòbọ́lẹ̀. Jákòbọ́lẹ̀. Ìyá kọ́. Ọ́ wéwò.
Ẹ tó kóra nù bọ́lẹ̀ jàre. Orí pìtì. Look, ṣé wọ́n rí ohun tó ṣe ń sìn? Orí bó ṣe orójú tó fi ń wò Ìjayà.
Tó bá yà wá níjàyà ń bínú, ṣé lè yóò tó bínú?
Hey, yeah, me. Èmi pọ́ngọ́ yín nínú. They don't leave the pikin o go dey beg. Na me and the girl wey dem carry together. Bros, I beg na make you come carry me come out for this place. You help me na. Now from Cross River when I come do business for Lagos, I don't know anybody for this place. Make una no leave me alone. Na only me the people inside this thing. Mba. Make una come carry me come out. I beg. I tell Jesus beg you. Mba. Brother, don't go.
Favour oníbàárà mi ó ga, ẹ ti bínú.
Ẹ̀fọ́ ni látàárọ̀ tí mo ti ń dúró dè yín.
Ẹ má bínú torí Ọlọ́run, kò easy. Mo ti káàkiri títí títí títí, in fact ó ti rẹ̀ mí. Jẹ́ ọ̀tẹ́lẹ̀ ń tẹ́fẹ́ fi ṣèkànnà yìí mi ì rí ni.
Ẹ wo, jẹ́ èèyàn gangan lèmi fẹ́ fix. Mi ò like àti máa ṣe àwọn normal nails yẹn because kò ń wà comfortable fún mi. If not gel, I'm not sure I can deal. Ẹ lọ bá mi wá ní.
Ah, ẹ wo, mo ti káàkiri, ó ti rẹ̀ mí. Ok, ẹ mọ̀ nǹkan tí mo máa ṣe. Ah, mo ti lè rí ẹ o. Bóyá kí n lọ sí main market bí a máa rí.
Ẹ yà lọ main market because if not.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ wò, màá tún ṣe máa dúró dè yín again.
Ẹ ní sùúrù, ẹ bá lè ṣe bá ṣe nǹkan jù ni. Ẹ tẹ̀ òkè tẹ́ bá ti dọ́dọ̀ mi gbogbo fàájì ni.
Mo ń kánjú o.
Màá ní kó bá yín mú nǹkan tútù wá ń sìn, kó bá yín mú omi tútù wá.
Nǹkan gbígbóná ni. Ẹ ṣáà ń wọ́gbọ́n tẹ máa tún fi dìlé mi.
Ẹ má bínú, ẹ wò tí kọ́sítọ́mà bá ti dé ẹ bá mi àtẹ́ǹsì wọn, ẹnì kan dúró.
Ẹ ti sọ mí di sales girl nìyẹn.
Rárá, ẹ ṣe sales girl, ṣáà kọ́sítọ́mà mi nìyí, favour by customer.
Kí wá ni?
Ẹ ṣáà jókòó, mo ń bọ̀.
Mo ti di sales girl nìyẹn, gbà mí. She's so funny.
Tókẹ́, Tókẹ́, jókòó nítorí Ọlọ́run ẹ wo ọmọbìnrin.
Ah, méjì ti fọ́ gbèsè.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Gbèsè gbèsè.
Gbèsè Kẹ́mi bá wà láti ọ̀gá ni mo ti yẹ tó fi zero. Òun ló ti ṣubú yìí sìn. Pẹ̀lú nǹkan tí ò sí, pẹ̀lú owó tí ò sílẹ̀, òun ṣe rẹ̀ léṣe gé nsìn. Mo jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ẹ̀mí iṣẹ́, ogun jẹ̀mí èèyàn lọ. Wàá kó lálàáfíà náà, wàá tọ́jú ara ẹ̀ náà kó tó lè máa kiri ọjà. Bí ọ̀tá tó lérè pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣebí ọ̀dà jí mo tútù ló ti gba ọjà. Wàá wá lọ síbẹ̀ sìn, wàá lọ ṣàlàyé fún wọn. Because on a normal day wọn ò ní fẹ́ gbọ́jà yẹn padà lọ́wọ́ ẹ̀, bọ́ ṣàlàyé fún wọn, mo dẹ̀ mọ̀ pé wọ́n máa wà considerate láti gbà padà. Wo ẹ̀mí iṣẹ́ ogun jẹ̀mí èèyàn lọ o. Láti kọ́kọ́ tọ́jú ara ẹ̀ náà. Ẹsẹ̀ ló ń tiro, ló bá nídìí ló ń tiro yìí.
Nífẹ̀ẹ́ mi.
Ẹ Chinedu,
Sorry o. Well done. Ibo ló ń lọ?
wo bó ṣe rí mi, mo kàn ń lọ náà ní mi mọ ibi tí mò ń lọ.
Because èmi ń bọ̀ ni I was coming to your house pé kí n wá tí ẹ wo ìwà tí sister ẹ ẹsẹ̀ tó sọ pé ó ń du sister ẹ. So báwo ni náà?
She's fine.
She's fine now. Ẹ pẹ̀lẹ́ o. Hey, ẹni lórí burúkú o.
Mo ṣe ìwọ náà ní sórí burúkú.
Kẹ́yìn náà dẹ̀ wà careful, kẹ́ máa ṣọ́ra. Kẹ́yìn náà máa lọ rìn níbi torí burúkú bá wà. Nítorí tó bá rí yín, ó máa kó bá yín ni. Tẹ́jọ́ máa rìn in the same sack. Sorry o. Nǹkan tí mi fẹ́ wá check ni but ìgbà tó ti sọ pé kìíní. It's okay.
Ẹ Chinedu wà. Ah, o ò ní nǹkan kan tí mo lè jẹ.
Ebi ń pa ẹ́? You're hungry, abi?
Very hungry.
It's obvious. It's showing all over your body. Bó ṣe ń rìn bí ẹni tó ti fẹ́ kú. The white rice tó máa ń ṣe ń lẹ́yìn tó yẹ kí n fi kankan sí ẹ nífẹ̀ẹ́ yín sí ẹ ní fi ata sí, ó ti tán.
Wà ní títàn.
You don finish. You know what I noticed that is your problem in your house? The fact that you people are suffering does not stop you from eating. Ẹ lè jẹ ilé. Tẹ́ bá rí ibi ọmọ ẹ lè jẹ. Now, mi bá ní kí ó lọ sí ṣọ́ọ̀bù mi kí n lọ fún ẹ ní another one, but gbèsè tẹ́tí jẹ́ sí ṣọ́ọ̀bù mi ó tó gbogbo àgbáyé, because inú ìwé community tó jẹ́ pé gbèsè ni mo máa ń kọ síbẹ̀, orúkọ yín nìkan ló wà ń bẹ̀. Tókẹ́ house, Tókẹ́ house, Tókẹ́ house, Tókẹ́ house, Tókẹ́ house.
Títí dórí màgí, ẹ̀ ń gba àwọn màgí àtàtà gungun. Aye, suffer. Okay, anyway, ó lè tẹ̀lé mi lọ, mo ní oúnjẹ ṣọ́ọ̀bù mi ó máa jẹ.
Ẹ́.
Òtútẹ ẹ olóòjẹ. Ah, olóṣì ni a o, ó lè jẹ ibi ọmọ. Ó má tẹ̀lé mi, gbogbo ṣe ń gbọ̀n, ó ti fẹ́ kú lóòótọ́, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ wá lọ jẹun.
Nǹkan tó bá wù èkó sọ, ìwọ̀fà lẹ́nu.
Má bọ̀, má bọ̀. Tó tún jẹ́ kó sọ pé ìwọ̀fà lẹ́nu, ó ṣáà ti jẹun. Olóṣì, má bọ̀, má bọ̀ wá.
Ẹ ma, mo ti kó gbogbo drinks tó kù sínú ilé mi.
Ó ti kó gbogbo ẹ̀ sínú ibẹ̀?
Yes ma.
Kó ọrọ̀ ajé.
Yes ma.
Èmi náà bírú ẹ̀ lọ́mọ. Àwọn ọmọ tèmi náà ibì kan náà wà báyìí. Téèyàn bá bímọ lẹ́yìn tó bá tọ́ wọn, wàá jẹ́ kí àwọn náà kan lọ ṣe bọ́n ṣe máa ṣe àṣeyọrí ara wọn ni. Màmá ẹ̀ ń kọ́ àti bàbá ẹ̀?
Wọ́n ti wọ́n wà.
Ó ti yé mi, ó ti yé mi. Olúwa wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Àmín.
Sórí àwọn tí tó fọ́ gbogbo èyí tí ìwọ̀nba torí kó wáyé, èmi ajímu tútù, mo yọ̀ǹda gbogbo èyí tó fọ́.
Ẹ ṣé ma.
Dídé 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 ẹ́ pẹ̀lẹ́sẹ̀ ló tún fi ń kúnlẹ̀.
Ẹ ṣé.
Kí ló dé? Kò sí tá à ń jẹ́ tí ò tó àfọlọ́ Ọlọ́run. Ọpẹ́ náà ni mo tún dù. Bó ṣe wà yìí lóòótọ́ èmi kọ́ mo bí ewu arajà ni, ṣùgbọ́n nǹkan ò gbọ́dọ̀ ṣí ẹ́. Ọmọ dáadáa dẹ̀ ni ẹ́. Tó bá jẹ́ bó ṣe ló ṣubú yẹn tí nǹkan mi bá ti dé, ṣé ìwọ̀nba tó kó wáyé náà ṣe máa rí ni? A máa gbà fọlọ́run náà ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣó ti gbọ́?
Yes ma.
Jọ rí pé o sinmi dáadáa kẹ́sẹ̀ yẹn jiná kó tó wá bẹ̀rẹ̀ ọjà o.
Mo ti wá.
Olúwa wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ojú ò ní tì ẹ́, ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí.
Àmín ma.
Pẹ̀lẹ́, ó dàbọ̀.
Chinedu, na you cook this sweet food?
Before nǹkan, who for cook am? You think say we be like you? Gbogbo yẹn ló máa kó bá village wa kó tó send wa off. So gbogbo yẹn ni mo ti mọ̀. We get better soup pass nana. That is why we dey always strong to carry all this bag of rice wey we dey carry. For Aba, no soup wey we no dey cook. Afang soup, banga, edikaikong, all of those soup na we dey do na. Olóṣì nìyẹn náà, owó ẹ ṣe ya bí olóṣì báyìí ná. Ah. Èmi tí mi ò ní oúnjẹ gan mi ò jẹ tó ẹ̀kọ́ gbọ̀n ọ̀hún.
Chinedu, ṣé mo kọ́ ẹnu ẹ̀ ò dáa?
Ìwọ ló máa ṣàlàyé fún mi.
Ẹnu ẹ̀ ò dáa. Ebi wọ́n lọ fún mi lóúnjẹ jẹ. Tó bá máa ṣọ̀rẹ́ kó kúkú ṣọ̀rẹ́, tó bá ṣọ̀rẹ́ kó fílẹ̀.
Ṣá mo nǹkan tó máa jẹ.
Ọbẹ̀ ẹ̀ dùn.
Then sister ẹ̀ ńkọ́, how is her leg now?
Ah, she's fine o. She even went out today. Ó lọ tajà.
With that leg? That is not a good thing, eh? If tetanus enter that leg, that is the end of her. They will just cut the leg away. So she go out because of the money wey una dey owe me na.
Àbí náà ṣáà ní sanwó ta jẹ́ ni.
Èmi tí mo yín ló ní gbèsè láti bẹ̀rẹ̀ ayé yín náà. Mo ti gbèsè lẹ́ máa jẹ́ tẹ́ máa fi kú. So kò important. Ẹ máa sanwó mi with time. Tí nǹkan bá lọ ṣe bẹ́yẹn, kí ni èèyàn mo máa rò? Ah.
Ẹ bọ̀ torí tiẹ̀ náà ló ṣe jáde tó ní kó lọ sọ̀rọ̀ ajé díẹ̀ bóyá máa rí gbèsè ẹ̀ san.
You people did not tell me that one, no. Me, I did not say una should kill on herself. Oh.
Nítorí ẹ̀mọ̀ nǹkan téèyàn máa ṣe fún ẹ gan jàre. Ah, wọ́n máa fún yàn lọ́rọ̀ ọ̀rọ̀ burúkú burúkú ló máa sọ fún yàn.
Shop everything. You will not remain for her that she will shop when she return. Ó kàn mú gbogbo ẹ̀ òun dẹ́jẹ́.
Ó tọ́ ni. Ó tọ́ ni o.
Anyway, mo ti bá tọ́jú small one sínú ilé so that ó máa gbé lọ fún.
Ọ̀ ó ṣe pẹ̀lú bó ṣe ń ṣe gbogbo wèrè ẹ tó náà ó ṣì nice.
Very good. Olóṣì ni ẹ.
Ó ṣì nice gan.
Olóṣì ni ẹ.
Mo tó. Thank you very much. You are my very good friend. Hmm? You are my very good friend. No, for all this area, na you be my only good friend.
You know we do here. Favor. Favor, it's not what you think, oh. No, this one. There's nothing between me and her. Oh. No, they are always hungry in their house, so they come here to shop. So that is the only...
Shut up. Who is asking you questions? Have I asked you anything? And who is interrogating you? Are you answering for yourself?
No. No, baby, I was just trying to explain to you now.
Ọlọ́mọ ẹlẹ́fọ̀ọ́ o. Nǹkan tí mò ń wá mu.
Irú wàhálà wo ni mo kóra mi sí yìí náà? Tí mo fẹ́ fi ọwọ́ ara mi tí mo fẹ́ fi bá nǹkan jẹ́. Kádó lórí burúkú ẹ̀ wá jẹun níbí lẹ́ni náà. Kò nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. You see that girl that just left now? That is my backbone. All the bag of rice that you saw here, she's part of it. I'm telling you. Tó ń ṣe ẹ̀ kí ni jigun ló ṣe?
Kí ni mo ṣe? Ẹ ṣé mọ̀ kó wọ́n laṣọ gidi báyìí lára tẹ́lẹ̀ ni.
Yóò ókè, ó jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Mo rò pé lórí burúkú ni ẹ, o tún mọ́wọ́ lọ síbi funfun yẹn. Mo sọ pé o ti dá wèrè lẹ́sẹ̀, o sì mọ́wọ́ lọ síbi funfun yẹn.
Ẹ lè tí mo bù yín bàbá bá wọ́wọ́ dẹnu.
Ah, ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Oya, drop, drop wẹ̀, drop wẹ̀, drop wẹ̀.
Chinedu, mi ò lè drop ẹ, ẹ máa jẹ lẹ́yìn ni o.
Ah, ayé sọ́fà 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 ti mú yín lẹ́wọ̀ nínú lẹ́yìn.
Ẹ pẹ̀lẹ́.
Ọdún kan ní pé ó ìgbà tó náà dé látọjà, mo kàn pé tí máa ń jókòó sí ilé mi kò fẹ́ ronú pé kí wá jókòó síta kí n máa gbatẹ́gùn. Ìyá jími tútù, ó ṣe èèyàn gbogbo ọjà mi, omi tó fọ́ ni, gbogbo àwọn sọ́gbìn tó fọ́ yẹn, wọ́n ní kí n má sanwó o, wọ́n ní kí n máa lọ kí n lè lọ kó yòókù sínú pílà tá a máa ń kó sí.
Ìyá yẹn nice gan o.
Nǹkan tó kàn dùn mí tó bá mi ní jẹ́ ni pé mi ò tí ì tọjà púpọ̀ kí n tó ṣubú. Ìwọ́n ló gbé lánàá.
Ọ ẹ wò, ẹ jẹ́ kọ́kọ́ gbélé fún yín lọ. Chinedu ni ọmọ Ìgbò.
Ló wúwo tó yìí. Ó máa ta sánsán.
Kò ṣe níta sánsán. Chinedu ló ṣe o.
Ẹ̀ẹ́.
Ó ṣe bẹbẹ lẹ́nu. Ó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn tó fún mi lóúnjẹ, tó nù mí lóúnjẹ, ó tún nù mí lọ́rọ̀. Mo jẹ ọ̀rọ̀, mo yó, mo jẹ oúnjẹ, mo tún yó. Àǹtí mi, Chinedu kò sí orúkọ tí ò pè yín lẹ́nu. Ó ní àwọn ni onígbèsè ayé. Oríṣiríṣi orúkọ. Ó ní ní gbogbo community yìí o. Ó láwọn alájẹ gbèsè jù. Ó ní kódà ìwé gbèsè òun ó ti kú fún Tokes house, Tokes house, Tokes house.
Ẹ járe, wọn náà ti mọ Chinedu pé ẹlẹ́nu tọ́tọ́tọ́tọ́tọ́ ni kò ń ṣe aráàlú wa. Àmọ́ sọ pé ó gbédè wa dáadọ́rin bẹ́ẹ̀ yẹn. Ìdè mọ̀ kó máa sọ̀rọ̀. Wàhálà ilé alẹ́ mi. Kò wá sọ pé ẹ tó kẹsà tó kẹsà sàwọn alájẹ ojú. Ṣé bí ọ̀tá bá ti sanwó gbèsè tá a jẹ́ orúkọ wa kúrò lógun. Ẹ wàhálà tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó bú wa gan, ó sọ̀rọ̀ sí wa gan. Èmi ò wojú ẹ̀ ò, èmi jẹun tèmi, ó jẹun.
Ó má gbìyànjú.
Ẹ̀ǹgbẹ́ ara yín.
Ẹ nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi wá. Ṣé kìí ṣe pé Chinedu ti ń fọgbọ́n dànù?
Àǹtí mi, ẹ̀fọ́ ni o. Àná kọ́, àná ni. Èyí lè fi mí fọ́mọ Yíbò.
Wá tí ẹlẹ́mọ tó kàn mí.
Ẹ káàbọ̀.
Ẹ̀rọ sálábíà mi. Ó ga ojú yín ń dán.
Alhamdulillah.
Ẹ ṣe ìkúkú bínú pé àjẹkẹ́ ráyè jáde.
Òbínú.
Ẹ má bínú. Ẹ rà mà. Ẹ jọ̀ọ́, irun yìí ni mo mú wá sọ́dọ̀ yín. Nílò ìrànlọ́wọ́ yín ni. Iṣẹ́ rí bó ṣe wà yìí, iṣẹ́ tó ń ṣe ò tẹ́ mi lọ́rùn. Àwọn tó máa ń kiri ọjà káàkiri ṣe yín. Ẹ mọ wàhálà àwọn káì lénìí, káì lọ́la, àwọn ọmọ ọ̀ta, ẹ mọ̀, máa fún wọn, ẹ tó yẹ tó òbí ṣe rí, ó ti bàlágà. Àwọn oríṣiríṣi embarrassment lọ́fìn sọ wọ́n pé kì í ṣiṣẹ́ tó tọ́ sí especially obìnrin. Mo ṣe pé kí n wá sí ọ̀dọ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ní ṣọ́ọ̀bù yín tó bá tẹ̀lé bá yín máa ṣiṣẹ́ kan ní tó sì bẹ́tà ju à ń kiri ọjà káàkiri yẹn lọ. Bẹ́ẹ̀ ni mo ṣe mú wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àlàáfíà.
Ẹ jíjẹ ní ẹ jíjẹ. Ṣé ní ìmọ̀ tẹ́ sọ gbọ́ gbà ìyẹn kéré jù ní tó náà fi ṣe. Kò jẹ́ pé nǹkan tèmi fẹ́ ni pé a ò fẹ́ mẹ́lẹ́, a fẹ́ ìdọ̀tí, a dẹ̀ fẹ́ rọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọṣẹ́ wa, aago 5 láti máa jí, àfẹ́ gúnyán ni, àmàlà ni, ẹni tó máa kò gúnfẹ́ gan ti dé látago 5. Òtítọ́ ẹ̀ la fẹ́. Kẹ́lẹ̀ gbìyànjú láti súnmọ́ náà láti máa kí wákàtí 5 yìí pé lẹ́yìn yẹn, alhamdulillah.
Ṣé
Ẹ ṣeun ma. Yes ma.
èmi náà máa. Mi ò ní ṣe ìmẹ́lẹ́, màá dẹ̀ máa jáfáfá lẹ́nu iṣẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ẹ ṣe ẹ bí ìgbà wa ni ó lè bẹ̀rẹ̀ báyìí àti pé tó ó wà tí máa sọ̀rọ̀ ara yín bọ̀, bí ìgbà wo ni kò bẹ̀rẹ̀ kankan?
Kò sí wàhálà, ẹ bá nílé mi, ilé la, alhamdulillah.
Ṣètò ni.
Kò sígbà tó ń ṣe tán, táwọn tẹ́ gbọ́n gẹ́gẹ́ bí ìyá mi náà, àlájà.
Ẹ̀yà lè sọ́gbà yẹn wọ́n ṣe é ṣe òun.
Bẹ́ẹ̀ ni, ayé àrísọ ń tòótọ́ bá ṣe dáadáa. Ayé àrísọ báyìí tó dáa ṣèdàkejì náà, ayé àrísọ ká ṣáà máa ṣe dáadáa. Ẹ ṣé gan ni mà, ẹ ṣe àdúpẹ́.
Bẹ́ẹ̀ni, Ìyọ̀ ti lọ sí jìnnà láti sìn ẹ̀jẹ̀ ìdúró yín.
Ẹ ṣé
Ẹ ṣé wà.
Chinedu. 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 How many times did I call you? I think I called you 3 times. So you are becoming so ungrateful now. Look at you. I just say make I pass or make I check you. I saw you sit with one useless girl. And you could not even run and follow me where you know I've gone. You just sat there, you were there eating, and you were happy with the non-entity girl I saw you sat with.
That is where the problem is. That is where you're getting it wrong. Favor, I have nothing to do with that babe. Me, Chiedu, with that girl. I told you already that this girl, they are suffering in their house. It's like suffering is their son name. They don't have food to eat, so all the time they will come to my shop to shop. So that is what I do to them. It is only help.
Shut up, look at you. So you are now telling me that you're running a charity organization in this shop.
No, it is not like the old street is hungry. It is only their house. Everybody in this house, they have something to eat. But that Toke house in this street, Titi Dori Maggie, they will come here to ask. And that is the only way I can give back to the society. It is only help I'm doing for them. How can I do to such a person?
Anyway, I don't have anything to discuss with you. It's not your fault. Omo Igbo near. Let me tell you something. I am done with you. I'm not doing anything with you again. I know they look at you. I don't even know what I'm doing with you. Look at you. Look at you. What am I doing with Omo Igbo? What am I doing with you?
It is love. There is love between us.
Which love?
And that is...
Love.
You saw that our bank is going. You are there. You are laughing. Okay, when she's gone now, we pack our bag. We go to the village.
I think she's playing Auntie Flavor.
Eh?
Eh?
Show Yawere. My name is not Flavor. My name is Favor.
No, it's the kind of tongue he has. Flavor and favor. That is the way we call it back home.
So let me correct myself. Eh? Auntie Flavor. Auntie, please, I beg you, please forgive Oga. See, ever since you have been feeding us in this office, everything has been going smoothly. Jollyment everywhere. Please, help us and forgive Oga. You not do anything bad. Truth or reality.
Eh, who you go support? Should not be your guy you go support. I no blame you. I no get talk with you.
I know. I support you. Oga, who I support?
You flavor, of course.
Ah, nah.
You see,
Anyway, I no fit talk too much. Follow me.
Hmm?
Enter.
You know, you go. I will follow you.
I said you should enter before I change my mind.
You won't change your, from behind is.
Oga, do enter. She no go change mind.
I know what I'm saying, Chibuzo. From behind is better.
Enter.
From behind is better.
Enter.
Ẹ̀yin ọmọ Igbo ẹ̀ máa ń ná gidi òṣìbọ́ ní kò wọlé.
From behind is better. Go, I will follow you.
Auntie Flavor, enter, please.
From behind is better. I know what I'm saying.
Please, Auntie Flavor, enter.
It's because of you.
Ah, it's me.
It's because of you.
I know what I'm saying.
Auntie Flavor. Thank you, eh?
You will not follow me.
I'm following you. Go first now. Yeah, go, go, go. Flavor, go now.
Auntie Flavor, go, eh? Thank you, Auntie.
Oh, you don't know what to take from behind, huh?
Oh, Auntie Flavor now, got you there. Settle, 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 settle.
Salamu alaikum.
Alexandra Ọ̀rọ̀lọ́dún. Ẹ̀mẹ̀ ṣé ẹ bínú pé mo disturb yín lónìí bẹ́ẹ̀?
Ṣé sì wọ́n mọ̀ ìwà yìí tó jẹ́ pàjáwìrì fún mi ṣé kò sí?
Kó má bàa sí ní alájà o. Àná ni mo parí àdúrà ọlọ́jọ́ 7 tí mo ṣe. Mo wá parí, mo wá rí ìyá yín alájà ìyá àdìsọ gangan gangan.
Alájà.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n sọ fún mi pé wọ́n mú ọmọ kan bọ̀ wá fún yín o láti wá máa ṣe ọmọ ọ̀dọ́ ọlọ́kà lọ́dọ̀ yín.
Okay.
Tó bá ti mú wọn dé, ẹ jọ̀ọ́ ẹ má gba ọmọ náà torí pé kí ni ó léwu fún yín o. Ìdàgbàsókè nu ọlá ti yín òun ni èmi náà tàwọn tàfà o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ kẹ́ wálẹ̀ o.
Aláwọ̀ àmì àmì aláwọ̀ aláwọ̀ àmì
Ọlọ́run jẹ́ wálẹ̀ o. Ọlọ́run jẹ́ wálẹ̀ lẹ́wọ̀n. Tó bá ti wá, ẹ máa bá wọn, ṣùgbọ́n ọ̀pẹ tẹ́ máa ṣe fún wọn ní pé ẹ máa gbìyànjú, ẹ máa fún wọn lóúnjẹ ọ̀fẹ́ tó bá ti wá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o.
kò máa jẹ́
Ẹ ní ìparí ẹ, ẹ jọ̀ọ́ alájà, ẹ gbìyànjú, ẹ ṣe sára fàlájà yẹn àrísọ.
alájà.
Bẹ́ẹ̀ ni, torí pé òkú òkú ló ń jẹ mímọ́ o, sàárà ló ń jẹ lókù fòkù, òkú tó kú ló ń jẹ́ kọ́ mọ́rí gbẹ̀yìn gbogbo wa o.
Bẹ́ẹ̀ni.
Ojú òní tí yẹn alájà.
Aláwọ̀ tí mo rí.
Bismillahirrahmanirrahim.
Àmín.
Allahumma rabbana atina fid dunya hasanatan wallahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fis samawati wal ardi.
Àmín. Àmín. Àmín.
Chinedu,
Chinedu.
I dey inside.
Eh? Chinedu.
Ole! Ole! Kò wọ́n lọ! Ole! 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 Kò wọ́n lọ! Ole! Ẹ níbo ló gbà? Ẹ wo ibi tó máa gbà.
Ibi bẹ̀.
Ṣé ibẹ̀ ló gbà?
Lọ.
Ibi tó máa gbà. Ẹ já lọ. Ole! Ẹ mú. Ole! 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 Àgbà. Bọ́sì táwọn wáyé rè. Bọ́sì tó jí gbé. Bọ́sì yẹn nílò tó. Òun rè.
Má padà wá.
So ìwọ jí pọ́s, ó wá sápamọ́ síbi òrùn bá ní mú ẹ àbí?
Mi ì jí pọ́ọ̀sì.
A ní wọ́n ló jí pọ́s o.
Gbẹgbẹgbẹgbẹ dákẹ́, ó lè ní ẹ. Tó bá fọ́ọ̀gì mọ́ lórí ẹ, ó lè.
Pọ́ọ̀sì. Èmi kò ní mo ní pọ́ọ̀sì tó wà lẹ́gbẹ̀ẹ́.
Ẹjọ́ ò là ń bá rò. Ẹjọ́ ò là ń ẹ ká súnmọ́ ká bọ̀ jáde.
Mo wá ní kọ́sọ́mà mi kan ní
Gbẹgbẹgbẹ dákẹ́, ó lè ní ẹ. Àgbà, ẹjọ́ lè bá rò.
Ok. Alọ́ lè ní ẹ̀kọ́ gbẹ́dẹ̀ sọ́njọ́. Tí n bá gbá ojú fún ẹ, ojú ẹ̀ máa pé wá sí. Come on. Come on. Bye bye. Bye bye. Bye bye. Olè. Níṣọ́ bẹ́ẹ̀, níṣọ́. Èmi la máa mú ẹ lọ gbàgede tá a dẹ̀ máa.
A máa sún ẹni.
Ọwọ́ sí ọ.
A máa sún ẹni.
Yes sir. Ah, ìjọba ó lé ní. Ẹ tó jáde làwọn ń lé bọ́ sá. So bá dẹ̀ ṣe jẹ́ pọ́ìntì yẹn, a rí. So a dẹ̀ rí báàgì yẹn lọ́wọ́ ẹ̀, a dẹ̀ rí nínú pẹ̀lú báàfù yẹn. Àti wá pọ́ọ̀sì yẹn ọwọ́ ẹ̀ láti bá. So à ń mú lọ gbàgede ni. So ká lè fojú àṣebíhàn.
Bó ṣe wà, a máa lọ sún ni o.
What? Stop, don't say that.
Ẹ máa lọ sun ta ni.
A máa lọ sún ni sà.
That is never possible. Impossibility can never be possible. Nílùú tó lọ́jọ́ tó lọ́ba tó níjòyè. Sójà lè lóòótọ́ ni.
Ìjẹ́lẹ̀ olórí mi jòlè.
Tẹ̀tún jiyàn.
Mo máa ń ta bottle water, mineral tẹ́lẹ̀tẹ́lẹ̀, but abálẹ̀ ti wà ní àsìkò òjò báyìí, ọjà ó yá mọ́. Wọ́n á tún wò pé kí n lọ tún máa gba àwìn bread kí n máa tà, kí n máa supply ẹ̀. Mo wá dé bakery, wọ́n rí i pé wọ́n ò ní bread, wọ́n ní kí n padà wá níwájú Ọlọ́run. Mo dé rí tó dẹ̀ ń pariwo lè post ọ̀sán yìí náà, kì í ṣe inú báàfù mi lọ́ọ́ ti rí ilẹ̀ lọ́ọ́ ti rí ọ́ ní mi ni ọkùnrin wa fi kọ́ mi lọ́rùn, wọ́n ní pé mi lólè mi ìjọlẹ̀ ṣe bẹ́ẹ̀ lè fi kọ́ mi lọ́rùn.
Baba, ó lè ní this evidence sir. It's a thief.
No, no, that's unfair. Wọ́n ní ìlú òtòrò, ìlú òtòrò. Wọ́n ní kó lọ fi aláboyún kan fi rúbọ ẹ̀kú fara ìlú. Ṣé ìlú ń pọ̀ sí ni àbí ìlú ń dínkù? Mi ò sọ pé ẹ̀yin ìbílẹ̀ òṣìṣẹ́ yín. Even in pari passu, ẹ̀yin ìbílẹ̀ àtàwa ìjọba a lè ṣiṣẹ́ pọ̀. Bọ̀ nǹkan tó wrong ni kẹ́yìn mólè kẹ́yìn lọ pa olè. Ẹ̀yin ẹ mólè, ẹ̀ hand over ẹ̀ fún ìjọba. Káwa ṣe thoroughly investigation and interrogation. Ẹ má pa aláìṣẹ̀ o. My brothers, ẹ yọ eléyìí náà.
Àwọn ló fi kọ́ mi lọ́rùn.
Ẹ jẹ́ kún ẹ yọ náà.
Ká yọ sà.
Ẹ yọ pọ́ọ̀sì yẹn náà.
Bàbá yìí lẹ sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ká yọ. Wọ́n ní ká yọ.
Pa ọ̀rọ̀ tó ń sọ fún mi kò máa yé mi.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Ọ̀rọ̀ madam náà.
Madam, kí ló ṣẹlẹ̀?
Gist mi jọ.
Kí n gist ẹ, o fẹ́ kó bá mi. O rí CCTV camera ní gbogbo inú ṣọ́ọ̀bù. Mo gbọ́, mo ti gist ẹ tán.
Wàhálà ló kó rẹ̀ sí wọn ló mọ̀.
Àwọn kú. Ẹ ṣé gan. Ẹ gbèsè ẹ fà yín. Ẹ má rí màá bá yín kù. Ọkùn ṣé ATM lẹ fẹ́ lò àbí cash?
Cash.
Cash, ok, mo bọ̀. So owó yín jẹ́ 12,500. Thank you. Ẹ ṣé gan.
Yeah, later.
Thanks for patronizing. Ẹ ṣé. All right. Àti máa fún yín change 500.
Ẹ jẹ́ kí n fi ṣe two way pack kó má bàa já. Ẹ jẹ́ bá mi dì í. Ẹ ṣe kan, mò ń bọ̀.
Blessing, Blessing. Tèmi mà yé mi. Lóòótọ́ ìwọ ni amúgbálẹ́gbẹ̀ẹ́ àbúrò mi. Má rí mi nírìí bóyá mò ń wá síbí fábúrò mi o, àbí mi ò fún irú fún, àbí mò ń la rẹ̀. Torí nǹkan tó ń dùn mí lọ́kàn ni mò ń sọ. Dẹ̀ mọ̀ pé ìwọ fúnra rẹ̀ ó yẹ kó understand ibi tí mò ń sọ̀rọ̀ lọ. Torí gbogbo ìgbà tí mo bá ń pe àbúrò mi, wọ́n ló máa ń gbàgbé. Àná wà ní meeting, ẹ̀ kò sí around. Tí n bá tún wá lọ́lé pàápàá, bí mo ṣe ń ṣí gèdè tí mo ṣe ń wọlé, wọ́n ikọ̀ náà ni mo máa rí tó mo máa rìn bọ́ta. Tó máa sọ fún mi pé kò sí nílé. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni mo mọ̀ pé ó wà nílé. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan?
Kò rí bẹ́ẹ̀. Okùn ọmọ yóò gbọ́dọ̀ tọwọ́ mi já ni.
Má purọ́ fún mi.
Kò sí nǹkan kan.
Mi ì ṣàjẹmí lẹ̀ lójú mẹ́rin, bó mo mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan.
Ọ̀rẹ́ ti yé mi. Èmi náà mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Kó kan ọmọ ìyá má jà.
Bẹ́ẹ̀ ni.
I know it. Mo mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Blessing. Má worry. Mo máa táwọn tí mo lọ. Bí a máa wá. Madam, sorry.
Hello? Yeah, mo ti wà ní supermarket yẹn. Ìgbà tí mo dẹ̀ dúró dúró díẹ̀ tí mo rí ẹ, mo láti lọ bẹ̀ fúnra mi. Ọdún mo rí nǹkan tí mo really fẹ́, but mo kàn ṣáà pick àwọn nǹkan kan fún àwọn ọmọ yẹn ṣàkọlẹ̀ rí nǹkan jẹ during the week. Okay, ìgbà wo ló máa débí? Alright, má pẹ́, mo ń dúró dè. Yeah, later. Bye.
Ẹ my dear, iṣẹ́ wo ni àǹtí ò bá ṣe tó kọ̀ jáde tó lóde foríjì? Ẹyẹ ń gbé ẹyẹ rìn, ẹyẹ ń bára wọn ṣe. Irun ẹyẹ máa ń kóra wọn mọ́ra ni, ẹyẹ ń fún ẹ lóúnjẹ. Nǹkan tó bá ní tàǹtí ẹ̀ ní, tàǹtí ẹ̀ náà bá ní tiẹ̀ ní. Kò dẹ̀ sírú ẹ̀ṣẹ̀ tí mo rò kó lè ṣẹ̀ láyé tó lè foríjì àǹtí ẹ̀. Jọ̀ọ́ tó lọ lọ́wọ́.
Mi ò lè foríjì bó ṣe wà yẹn. Kémi kí foríjì àǹtí mi tó kẹ́. Mi ò lè foríjì wọn. Mi lè foríjì bó ṣe wà yẹn. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tó bá ṣe ìgbọ̀nsẹ̀ ó máa ń gbàgbé. Ṣùgbọ́n ẹni tó bá kòkò lè ẹ́fà gbàgbé láéláé. Tẹ́ bá mọ nǹkan tí wọ́n ṣe fún mi, wọ́n ṣe wà. Chinedu. Chinedu.
I dey inside.
Ah. Eh? Chinedu. Chinedu. Papa! Chinedu! Chinedu! Ah! Chinedu! Ah! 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 Chinedu!
See as you dey make noise. Which kind of human being you be?
Chinedu! Yeah! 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 Papa! Papa!
See as you be.
Ah! Yeah!
See as you dey shout.
Ah! Ah! Ah!
Wetin person do you now?
Agbára! Ah! Ah! Yeah! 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 Ah! Papa! Papa! Yeah! Chinedu! Ah! Ah! Chinedu!
See as you be.
Ah!
Tó tún dé.
Ah, ẹ wo, àǹtí nọ́ọ̀sì, mi rò pé ṣe kí nìyí dáadáa o. Ah, inú yẹn ń dùn mí, inú yẹn ń rún mi.
Ṣé lẹ́yìn tí mo ṣe kinní ìtàn, ṣé tún lọ́ọ́ mú nǹkan tútù ni? Mo ṣáà sọ fún yín kẹ́ má mú nǹkan tútù.
Yóò mú nǹkan tútù o, kódà tí gbígbóná ni mo ń mu. Ah, omi gbígbóná ni mo fi ń wẹ̀.
Lọ́mọ àṣebáyé, mo máa má jẹ gbèsè.
Láti gbàtà ti ṣe tán o, bẹ́ẹ̀ sọ fún mi náà ni mo ṣe ń ṣe.
Ẹ
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa wà ó.
Pẹ̀lú yẹn ẹrùn mi o. Inú yẹn ẹrùn mi o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣáà take it easy. Mo ṣe kíní dáadáa. Kò ń ṣe yín lẹ́ni àkọ́kọ́ tí máa kọ́kọ́ bá ṣe.
Inú yẹn ẹrùn mi o.
Ẹ wá, ẹ má ṣe rí kele o. Ẹ ní sùúrù, mo ṣe kíní dáadáa. Àǹtí nífẹ̀ẹ́ mi. Àǹtí nífẹ̀ẹ́ mi. Mo jẹ gbèsè. Àǹtí nífẹ̀ẹ́ mi. Àǹtí nífẹ̀ẹ́ mi. Lọ́mọ yẹn kó bára mi. Àǹtí nífẹ̀ẹ́ mi. Ẹ̀fọ́ ẹ bá má ṣe báyìí sí mi báyìí. Àǹtí nífẹ̀ẹ́ mi. Yé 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 yé. Àǹtí nífẹ̀ẹ́ mi, ẹjọ́. Ẹjọ́ torí ọlẹ́ má ṣe báyìí fún mi. Ẹ mọ̀ pé mi fẹ́ ṣe. Mi fẹ́ ṣe. Ẹ ṣá mọ̀ pé mi ní instrument, ẹ̀yin náà lẹ bẹ̀ mí. Ẹ̀bẹ̀ mi ti máa ń ṣe ni. Àǹtí nífẹ̀ẹ́ mi, please talk to me. Àǹtí nífẹ̀ẹ́ mi. Àǹtí nífẹ̀ẹ́ mi. Ojú máa ní bí gbára lóògùn ẹ̀. Kú làwọn ọlọ́kadà yìí wá lọ sí ẹ. Bá ti mọ́tò tiẹ̀ kọjá tó kadà ò kọjá, báwo mo yẹ wá fẹ́ ṣe báyìí? Ẹ̀rọ ní mọ́tò ọ̀rọ̀ ló tún pè mí báyìí. Ló tún pè mí báyìí. Ah, matron, mo jẹ gbèsè. Ẹ ló mà. Mà. Èmi kọ́ mà. Rárá mà. Kì í ṣe mi mà. Ok mà. Padà gẹ́ẹ̀tì mi. Mo ti gbọ́ lọ́fíìsì wa pé mo ti payá. Mo ti gbọ́ lọ́fíìsì wa pé mo ti. Mi ti mọ̀ bí yóò wà ní mọ́tò. Tètè máa lọ. Bọ́rọ̀ ọ̀kadà jẹ́ tètè máa lọ.
Ah. Yeah. Yeah. Ah. Ah. Inú mi. Inú mi. Inú mi o. Yeah. Inú mi o. Yeah. Ah. Oh. Àti mi tọ́kẹ́. Àti mi tọ́kẹ́. Ah. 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 Yeah. Yeah. Oh. Inú mi. Inú mi o. Inú mi o. Inú mi o. Ah. Ah. Yeah. Oh. Ah. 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 Àǹtí mi tó kẹ́. Kò dáa. Kò dáa o.
Kó dá lóòótọ́ à ń tó kẹ́. Nǹkan sárábìnrin lóòótọ́. Mo jí láàárọ̀, mo fẹ́ tọ́lẹ̀tì. Ṣé mo fọ gbogbo ẹ̀jẹ̀ kí n tó tọ́lẹ̀tì? Kí ló dé? Kí là ń bá ká? Mẹ́bí yẹ ká láwọn ojú mẹ́ta lọ. Yánníbo, yèrè àti jàpá. Kí ló dé? Ẹsẹ̀ àwòrán ní lọ́nu mọ́lẹ̀. Kọ́ ló ń sànú wa, àwa táwa nílé ga àṣẹ́ẹ̀fù. Kọ́ ló má jẹ́ ká ní burúkú o. Ẹ wá nǹkan ṣe sí o, nǹkan sárábìnrin yìí o. Ọkàn tó jogún lé yìí o, ẹ dákun fóònù.
Àǹtí mi. Àǹtí mi. Àǹtí mi. Àǹtí mi. Ẹ wá ní kí n foríjì wọ́n. Mi ò lè foríjì wọ́n.
Nítorí níjọ́ náà náà, àwọn náà máa ń tì mí sí ọmọ Ìgbò yẹn, wọ́n máa tì mí sí kí n lọ gba epo wá, kí n lọ gba ata wá, kí n lọ gba irú wá. Títí títí tí ọmọ yẹn tó fi maltreat mi, tó fi ṣe mí jágajàga bẹ́ẹ̀, kò tún wá sí owó. Ẹ ta ló mọ̀ bóyá torí kó jẹ́ auxiliary nurse ló bá mi abort oyún yẹn níjọ́ yẹn, ó má jẹ́ abortion ọjọ́ yẹn ló fa gbogbo ìdádúró yìí sí. Ẹ ṣe bí mo yà wọ́n ọmọ táwọn náà ti bí sílé ọkọ wọn. Ẹ wá ní kí n dáríjì wọn, mi ò lè dáríjì wọn.
It's okay, my dear, it's okay. I don't know. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi.
Nífẹ̀ẹ́ mi, kò rí bẹ́ẹ̀ ni. Ìwọ náà mọ̀ pé mi ò lè ṣèkà fún ẹ. Níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ fi jẹ́rìí rẹ̀. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, tèmi wà lára mi o. Torí tó bá rí mi pé ìgbà tó ń sọ̀rọ̀ mo kàn ń gbé mò ń wò ni. Nǹkan téèyàn ò ṣe, Ọlọ́run má jẹ́ káyé di ẹrù tí ò ṣe tèèyàn pọ̀ dín léèyàn lórí. Bí mo ṣe ń bọ̀ lọ́jọ́ yẹn níbi tí mo kọ sí ṣọ́ọ̀bù tí mo ti ń bọ̀, ibi tí mo ti lọ gba, tí mo ti wá lọ ń gba àwọn búrẹ́dì tí mo ti ń bọ̀. Mi ò mọ̀ nǹkan tó ṣe ọkàn mi sọ pọ̀ sínú kínní bó ṣe bẹ̀rẹ̀ sí ń pariwo lè nìyẹn o. Ọlọ́run ló ní wọn lọ sí mi. Ọlọ́run ló fi máa kọ́ ṣe gàrí tíra mi. Ẹni ẹni mo wá fẹ́ sìn. Wọ́n ní téèyàn ò bá gbọ́ tẹnu ẹ̀gà ni, àní ẹ̀gà ń pàtó. Wọ́n náà mọ̀ pé mi ò dájú bẹ́ẹ̀ bọ́ nǹkan tó ṣe mí lọ́jọ́ yẹn, àbí pé kí n tẹ̀ ní nǹkan kan kí n gbé mi, ọ kí n tẹ̀ lọ para mi tó ti sú mi.
Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀ gàbí, alẹ́ gà ń pa tó. Èmi gangan ló dùn jù, my dear, kò gbọ́dọ̀ dùn ẹ́ tó mi. Èmi gangan ni mò ń fi omi ara mi tí mo fi kò jọ pé mo fi ń ṣòfò, ọlọ́mọ ẹ̀kí fi omi ara ṣòfò. Kò easy. Ẹ̀yin náà wò, ẹ wo ìwọ mi tó wà mí báyìí. Láti bí ọdún 3 jọ fẹ́ra wá sí, àgbọ̀ pa àgbọ̀ pé. Ẹ wá ní Chinedu kan ló ṣe kinní kan. Ẹ́ nǹkan tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó kò dára rárá, kò tiẹ̀ bójú mu. Ẹ my dear, kò wá sí bá ṣe lè ṣètò náà, á láti lẹ́mìí ìdáríjì ni. Àǹtí ẹni, ọmọ ìyá ẹni, ẹ tó bá súnmọ́ ni náà lálábàárò ẹni, lálábàásùn ẹni, ṣòro tó yọ lọ́wọ́. Èmi ni mo wà ní dúró. Ṣòtúbọ́, èmi ni mo ní dúró. Kò í jà àǹtí ẹ.
Òótọ́ lẹ sọ, three trailers náà là á expect. Tó bá ti dé, tó bá ti lọ́jà, á supply yín. Ok, ṣe ṣe. Àǹtí mi, ẹ jẹ́ kí n pe ìkan nínú àwọn security mi kán bá yín wá ọ̀kadà tó máa gbé yín délé.
Ìfẹ́ mi, kò dùn mí o, òun mọ̀ pé ní láti sọ mind mi jáde. Mo bèrè owó lọ́wọ́ ẹni lé, mo ní kò sówó kan lọ́wọ́. Mo ní kò bá tiẹ̀ jẹ́ owó mọ́tò tó fún mi, ó ní ìwọ̀n olówó kankan lọ́wọ́. Iwájú mi ló ti ń pe àwọn èèyàn tó ń sọ wọn pé ṣé kò text owó sí wọn. Mi ò bínú o, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́. Mọ́tò méjì tó wà lọ́kùn ẹ̀, ìwọ wà kan wá, ọkọ ẹ wà kan wá, tó yẹ pé dírẹ́fà ló gbé yín. O ò lè ní kíkan náà àwọn dírẹ́fà yẹn kó lọ drop mi sílé.
Àǹtí mi, kí ló dé gan-an? Àwọn owó tí mo ní mo fẹ́ forward sáwọn èèyàn, ṣẹ́yìn mọ bó ṣe jẹ́ ni? Ayé tí yín ni ò tí ì yọ náà, ayé tí yín ni ò yọ.
Ẹ̀yin jọ̀mọ́, ẹ̀yin jọ̀mọ́.
Anakumula baba.
Wọ́n ní ìṣòro kan tó yẹ ká tán níbi tá à ń wò lọ́ọ̀kan yìí.
Allahu akbar.
Torí wípé wọ́n ní tí iná ò bá tán lásọ, ẹ̀jẹ̀ tán lè kọ́ná.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀yin ẹdúró mi, bàbá ìyá sùn ìyá.
Nípa ti àwọn cars méjèèjì tẹ̀dẹ̀ ń sọ yìí, bẹ́ẹ̀ ṣé wọ̀n wọ́n yẹn, kò sépo nínú wọn. Kò sépo nínú wọn. Ìyẹn ni mo ṣe sọ yín pé kí wọ́n bá mi bá yín dá ọ̀kadà dúró kó gbé yín délé, ṣebí kẹ́ ṣáà ti délé ni.
Ó tiẹ̀ ti yé mi, ti yé mi, kò sí wàhálà.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ẹ ǹlẹ́ o, òjíṣẹ́ Ọlọ́run ni àwa ní agbègbè ibi tá a wà yìí. Bí a ti wá ń jíṣẹ́ Ọlọ́run ọba lọ, la mú mi rí wípé kò sí ìfẹ́ níbi tá a wà yìí rárá. Kí ló dé? La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ̀jẹ̀ kan náà,
Ẹ̀jẹ̀ kan náà. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé tí Ọlọ́run bá ṣoore fún èèyàn kan nínú ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní. Torí pé ẹni tó ní, ó ní torí ẹni tí ò ní. Ẹni tí ò ní náà, Ọlọ́run náà torí nǹkan kan dóhun náà nítorí ẹni tó ní ni o. Ó ti jẹ́ wípé èèyàn tó bá kú, ó kú torí èèyàn tó kú. Èèyàn tó kú náà, òun náà kú torí èèyàn tó kú ni. Ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ìfẹ́ kó jọba láàrin yín. Ẹ gbọ́n táwọn Yorùbá náà wí ni, wọ́n ní torí kan bá sunwọ̀n, àrùn gbà. Kí wọ́n ló dé? Ẹ àǹtí wa, kí ló dé tí òwú funfun ẹ̀yin méjèèjì tó wá di pé kan jẹ́ dúdú, ìkan jẹ́ funfun? Òwú funfun àtòwú dúdú ó máa ń jiyàn ara wọn ni, àmọ́ òwú funfun àti funfun wọn yìí jiyàn ara wọn. Kí ló dé?
Àfà, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́? Ṣówó lẹ fẹ́ ni kí n sọ fáwọn ọmọ kan bá mi mú wá fún yín?
La ilaha illallah. Ṣé rí n táwo jẹ àti n tá jẹ, Ọlọ́run ọba mi Allah ti parí rẹ̀ o. A nídìí owó yín rárá rárá bó ti wulẹ̀ ó mọ́ o. Àmọ́ ẹ jẹ́ kí ìfẹ́, ẹ jẹ́ kó jọba láàrin ẹ̀yin méjèèjì. Bí Ọlọ́run bá ṣoore fún èèyàn kan nítorí èèyàn kejì ni o. Àmọ́ tó bá padà yá, ẹ padà wá rí wa tó jẹ́ wípé a ní àdúrà kan tá a ní fún yín tí nǹkan yín tó fi dáa tí ò ní dìbàjẹ́. La hawla wala quwwata.
Màjá, ọ̀rọ̀ àpá ẹ̀ sọ kí ló fi yàtọ̀ sí nǹkan tí èmi àti ẹjọ́ ń sọ ní ṣọ́ọ̀bù sí? Ṣọ́ọ̀bù ọ̀rọ̀ ọlọ́gbọ́n méjì máa ń jọra wọn ni. Ọlọ́gbọ́n tó bá gbọ́n understand kò ní gbọ̀n. Èèyàn tí ò bá fẹ́ kọ́gbọ́n mọ́gbọ́n nìkan ló máa gbọ̀n. Ti yẹ jọ ìdí tá a fà fi wá sí i, ó pọ́ sí pé kọ́ lọ́mú wa lọ sí gíga mi. Táwọn ọgbọ́n mi àbí àná mi má jẹ́ ká wọlé. Àná mi
Ṣé gbọ́n? Wọ́n ní kẹ́ wọlé. Wọ́n ní kẹ́ wọlé.
má bínú.
Ẹ ǹlẹ́ o bàbá wa o.
Ẹ wẹ̀lẹ́, ẹ wẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ o. Ẹ̀yin yẹn mi, akúrin o. Ọlọ́run mọ̀ wá pẹ̀lú wa o. Ẹ bàbá wa, ẹ wo àwọn obìnrin méjèèjì tẹ́ ń rí, àwọn ọmọ yín náà.
Mo rí yàn.
Àmọ́ Ọlọ́run fi ìṣòro sínú ìgbésí ayé wọn púpọ̀. Ìṣòro tó wá wà nínú ìgbésí ayé wọn yìí, àwọn kọ́ ni wọ́n kọ́ wá látọ̀dọ̀ Ọlọ́run ọba Sàtíà o. Àwọn kọ́ náà fọwọ́ ara wọn fà á o, bí kì í ṣe wípé ẹ̀yin lẹ fa ìṣòro náà fún wọn.
Kì í ṣèmi o.
Alẹ́ yìí ni.
Ṣàngó ní ọ̀pẹ ní wọ́n bá fàdà mú sọ́ra yà ọmọ mi.
Ṣé ẹ gbọ́n sìn? Alẹ́ yìí ni ẹ tún sọ pé Ògún àti Ṣàngó, ó ń dá wájú yín sìn. Alẹ́ yìí lẹ fa ìṣòro náà fún wọn.
Baálé ọkọ òlu.
Adigun, ṣe sùúrù. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ sùúrù ló gbà o. Ṣó gbọ́ mi? Sùúrù láṣẹ o.
Sùúrù ayédò rẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, baálé ọkọ òlu. Èmi ò lè dọ̀bálẹ̀ pa ewu kí n dọ̀bálẹ̀ tà kí n tún wá dọ̀bálẹ̀ gbowó ẹ̀. Jẹ́jẹ́ ní mo ní kúrọ̀nà fún òní gbòǹgbò bẹ́ẹ̀ yọ ọba kókó kúlẹ̀ kan kọ́mọ̀ ẹ̀ gbèsè. Eégún ńlá wọn fẹ́ sọ fún mi pé òun ò rí gọ́ǹtọ̀, èmi náà lé mi ò rí gọ́ǹtọ̀, mi ò lóun ò rí eégún ńlá o. Ilẹ̀ tí mo ti rà látọ̀dún gbọ̀n látọ̀dún nàmẹ́ nalẹ̀. Ọ wá ń sọ pé mi Àjíbádé wá ń sọ fẹ́ yìí pé èmi bù rárá léhun, mo bù mọ́ tèmi, tá lòun tá lòun.
Ẹ̀yin Adigun, ilẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa yìí, kẹ́mi tó di baálẹ̀, baálẹ̀ àná ló ta o.
Ẹ o à ń gbàdá lẹ́wà lóko gbégi lódò tẹ́ ẹ̀ máa wá di gbégi lódò, àmọ́ kò gbégi lódò máa bẹ̀rù pé
Àmọ́ bọ́rọ̀ ṣe wá rí sí ẹjọ́ yìí, ọ̀dọ̀ baálẹ̀ àná tó dọba òun náà láàkó lọ.
God forbid bá di. Ah! Ká baálẹ̀ àná tí wọ́n ti di ọba nísìn, ọwọ́ wọn mo ti ra lẹ̀ mọ́ san owó ó pé n ò jẹ wọn lówó. Ẹ wá fẹ́ kí n tún gbéra mi kí n tún rè dùjọ́ láéláé. Tó bá ṣe pé torí òyìn o, Àjíbádé tó wá fẹjọ́ sùn ẹ̀lẹ́ fẹ́ kí n lọ́dọ̀ kábíyèsí, èmi ò lè débẹ̀ o, mo yọ̀ǹda ẹ̀ fún àdàbí lóko àdàbí àmì mi máa pé kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀. Ojúmọ́ ò lè mọ́ kéwúrẹ́ ó jí ọmọ kọ́ mọ́ rọ̀rọ̀ pàṣán. Ẹ̀mí ò ní súnlé àná bí orún bá bọ̀ lọ́wọ́ sùn. Ẹ wo ojoojúmọ́ ni àpótí alápàtà àforí gbọgbẹ́. Tó bá ṣe pé Ajíbádé fẹ́ jí bèrú mi ni, tó bá fẹ́ jí bèrú mi ló fi wá ń fẹjọ́ sùn yìí ní agbára Ọlọ́run. Ọlọ́run wo bí bọ́gílárí proof ti nípa yọ gbèdì ní ọ̀nà fún. Tó bá ti ń jẹ ẹ̀bà bó ń jẹ àmàlà, tó bá swallow ẹ̀ kò ní dé sálẹ̀ kùn. Àmọ́ tó bá ṣe pé mi mo fẹ́ ṣe jí bèrú, tí mo fẹ́ jègún mọ́yé, tí mo fẹ́ jè nìmọ̀ká, lágbára Ọlọ́run, àwọn ọmọ mi tí a bá fọ ṣiṣẹ́ kẹ́lómi ò jèrè wọn single as egisi.
Wo Adigun, mo ṣẹ̀ wá rí tòótọ́, ó dá mi lójú pé wọ́n ló nílẹ̀. Bí ó bá wá jẹ́ pé wọ́n ló nílẹ̀, ó máa fa ọmọ rẹ tó tó.
Ẹ wo, ẹ sọ fún un, tó bá wù tó bá wù ọ̀dà wò jẹ́jẹ́ ní mo ní kúrọ́ o.
Sàgbàláǹtà ọ̀jẹ̀ mo sí nǹkan kan ní ẹlẹ́dàá máa sùn kò séwu tó bá gbàlà.
Ọ̀dà mo ti gbọ́, á yanjú rẹ̀. Bí ó bá wá jẹ́ òun ló nílẹ̀, ṣá máa fọ ọmọ ẹ̀rí báyìí. Baálẹ̀, òun ló nílẹ̀ yẹn lóòótọ́.
Ẹ kúlé dádì wa.
Aya mi yọ̀ọ̀dà fún ọ.
Baálẹ̀.
Ẹ̀yìn mò ń dẹ́ ẹ lóhùn.
Baálẹ̀. Ṣé ní gbogbo ọdẹ yẹn àti bàbá Àdìgún ń sọ látàárọ̀? Gbogbo ẹni mò ń gbọ́ o.
Gbogbo ẹ̀ ló ń gbọ́.
Gbogbo ẹni mò ń gbọ́. Bàbá Àdìgún wá dúró níwájú àṣẹ ìlú. Wọ́n wá ń ṣe adúrú èpè bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà wá farabalẹ̀. Ẹ wá ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Àbẹ́ẹ̀ rí pé wájú àṣẹ ìlú náà ti ń ṣépè ni.
Aya mi, wọ́n fi bàbá tó kẹ́lẹ̀. O ti gbọ́, bó dá lójú. Nítorí fífọ àwọn ọmọ rẹ̀ ṣépè. Wọ́n fòun lẹ̀, ogun ní ṣi ní mú o, ègbò kì í sí níjà. Ẹ̀yìn fòun lẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ bá òun. Ṣé o ti gbọ́ aya mi? Wọlé lọ ń tiẹ̀.
Ẹni tí òbí mọ ọ̀rọ̀ ayé wa ọlọ́mọ sí alágàn o, àgàn ọ̀rọ̀ ayé wa pa. Nígbà tí mo ń sọ̀rọ̀ pẹ̀lú baálẹ̀, mo fi ọmọ mi gégùn, ó sì gbà mí gbọ́ tààrà. Ó mà dá kéèyàn òbí mọ o, nítorí fẹ́ gbé mi lọ sílé baálẹ̀ àná sínú. Ó rò pé ń gbọ́n nítorí pé ìgbà tí wọ́n gbé kílódò tó ṣe pé ọkọ̀ nìkan ní wọ́n wà ní ogbó ní máa gbé àwọn tá a gbé láàrin ìlú, ó sọ gbọ́n jù mí lọ ni. Ó ti wá dáa báyìí, tí n bá ti ń sọ̀rọ̀ kan táwọn kan bá ti gbà mí gbọ́, ọmọ mi ní wọn fi gégùn, wọn lè bá gbà mí gbọ́ ní gbogbo gbà. Àwọn ti dá bẹ́ẹ̀, ọlọ́mọ jẹ́ kan sáwọn ọmọ mi ò bọ́ kan fi ṣe ègún èrè fẹ́ ni o, wọ́n kàn fi sí ẹni o, ọlọ́ọ̀ mi. Ẹ̀ka baálé ọkọ̀ ìlú lágbá lọ́lọ́run, ẹ jèrè ẹ fèrè ìjẹkọ̀, ẹ ní sórí búbí ẹni yàrá ìjọ́nà kéye.
Adigundigun. Ẹyẹ mi nù. Àṣẹ. Àṣẹ.
Ṣe é rí ọjọ́ ọmọdé mi pẹ́ lọ́gàn, ẹ mà wá tí mo lè wu, ẹ mà wá tí mo lè wu.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí ẹ máa gbẹ̀rí mi jẹ́ táwọn kan bá fẹ́ ẹ máa fẹjọ́ mi sùn ìpè mo wá kan. Awù ìsìnbáwá náà rèé nígbà tẹ́ ẹ máa gbégi lódò tẹ́ ẹ ti dìbà lẹ́gbàá náà. Ẹ rántí ọdún kan báyìí tí wọ́n ní ẹ lọ gégi kan ní igbó àjùmọ̀ní tí ìwọ̀n inú rẹ̀ tó ń nà yín wálé báyìí, gbogbo ara yín ló bó tí wọ́n ní ìwọ̀n àwọn gbére kúkúkú wọn lọ́dún náà yóò fẹ́ pa yín àdáde yín tí wọ́n bẹ̀rẹ̀ sí káàkiri gbogbo ilé alágbo. Èmi ń bẹ náà àwọn tó pa yín jọ náà, ẹ ti ránjú.
Àdìgún má bàa sọ̀tọ̀ yẹn mọ́.
Mọ̀ ń rán yín létí ni pé ẹ ti ní promotion, ẹ wá kò níbẹ̀, Ọlọ́run promote yín láti fi sẹ́ gbégi lódò, ẹ wá dìbálẹ̀ lù. Lóòótọ́ ẹ̀yọ́ mú lẹ́nà lẹ̀ mọ́ dìbálẹ̀, ẹlòmíì bàbá lòun fẹ́ bá yín dìbálẹ̀ báyìí, ẹ yàn kí ẹ ní sọ̀rọ̀ mi ti yé, ṣùgbọ́n lágbá Ọlọ́run ẹ tó kó npò balẹ̀ yìí, ẹ wà di ọba lù.
Àṣẹ.
Àdúrà mi ṣe lásán o, nítorí máa ṣàdúrà fún yín, torí pé mo ṣe màdúrà sí náà, mo mọ̀ pé ṣe kọ́lá, mo mọ̀ pé ṣe ju àdúrà lọ, ẹ mà bẹ́ẹ̀ mọ̀. Kẹ wá gbọ́rọ̀ nípa mi, kẹ máa ti á bú mi lẹ́yìn mi, ń ṣe pé tí yóò le o, èpè tí o, àwọn èpè onírun tí irun máa ń lẹ̀ mọ́ la, òní èpè lọ́pọ̀lọpọ̀ la ọlọ́mi. Ẹ̀yin ẹ máa wádìí ọ̀rọ̀, ẹ máa wádìí gbogbo dájú, kẹ ẹ mú kẹ ẹ mọ èyí sòótọ́. Táwọn èèyàn bá sọ tí ọ̀dà nípa wa, ẹ pè mí. Nígbà tí mi ò gbégún lórí, kò síná lórí mi, kẹ ẹ pè mí pé Àdìgún o, bàbá tó kẹ́ wọn ló ṣe báyìí. Mo ṣàlàyé bó ṣe lọ fún yín. Mo ṣàlàyé.
Àdìgún, mo ti ní mo ń sọ fún ẹ tẹ́lẹ̀. Àwọn èpè tí wọn náà máa ń ṣe ti ń pọ̀ jù. Èpè yẹn ti ń pọ̀ jù.
Mo rẹ́ ní fi jọ ìyá mi Àbíkẹ́, ìyá mi Àbíkẹ́, ọmọ ajíbẹ̀pẹ̀já, ajíbomi èpè wúlò náà, yìí máa bomi èpè lẹ́lẹ́ láàárọ̀ ni yọ wá ìwẹ̀. Bàbá mi dẹ̀rẹ́ ajíjẹun èpè sanra ni. Ńgbà wọn wá bí èmi, wọn láwọn fẹ́ kọ́rọ̀ èpè yọ lọ, wọn wá sọ mi ní èpè lábí ọmọ èpè dìran tó fà náà.
Ọ̀rọ̀ rẹ jẹ́ kó máa ṣépè lóòótọ́.
Ìjọba gbọ́dọ̀ máa sọ̀rọ̀ wà fàyè tẹ́ ẹ ti mọ̀ á láti ilẹ̀. Aya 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 ọkọ mi.
Bàbá tó kẹ́, abẹ́rẹ́, mo bá yín lọ gẹ́ẹ̀tì omi ni.
Iná ẹ wo ṣe ń jọwọ́.
Mo ní kí n fún yín kẹ́ fi rẹ̀ gbẹ ni. Àbẹ́rẹ́ kò tutù dáadáa.
Ó tutù ọmọ yìí àlejò lágbọ́ Ọlọ́run ọ̀pẹ̀ lọ́dọ̀ baálẹ̀ kan kése.
Àmín.
Ọlọ́run ò lè fún baálẹ̀ ní agbára láti fẹ́yàwó mi lé o.
Àmín.
Àsìkò tí wọ́n bá gbúrò náà àti fẹ́yàwó mi lé o, Ọlọ́run ó fi ìdákọ́lẹ̀ yóò ìdámọ́lọ́lá.
Àmín ooo.
Èrò wá ní ti dàkọ́lẹ̀ ní tá à ń sọ yìí. Àmì ò fẹ́ yùn.
Àdúrà ńlá.
Irọ́ o.
Wọn ò ní ìdákọ́lẹ̀ tí ó pọ̀.
Àmín, àdúrà ńlá lẹ gbà fún mi.
Odidi.
Àkélódé.
Ọmọ ìdájú ẹ wà fẹ́ fẹ́yàwó mi lé ní ìdákọ́lẹ̀ ní ó lè yí tí ò ní jẹ́ lé fẹ́yàwó mi lágbọ́ Ọlọ́run.
Wo mi ò fẹ́ yàwó lé ẹ̀, wọ́n náà máa ṣàyè tiẹ̀.
Ṣé ìfẹ́ fẹ́yàwó lé mi tẹ́lẹ̀? Yọ.
Wọ́n ní wò tí ọ̀rọ̀ ọmọ bí tí yóò mọ̀ ṣe o, kò sì dá kéèyàn ọmọ bí ma, kódà kó sì yàrá kéèyàn bí o, ọmọ lọmọ jẹ kó sàti máa rìn gbéyàn bí àbílò àfẹ́ ọmọ ni lágbọ́ Ọlọ́run. Ọlọ́run wọ ọmọ tó dáa yóò gbé ọ sínú, yóò gbé sínú ọkùnrin ọ wà bí pọ̀rọ̀ fún balẹ̀ o ò ní yàgàn fún lágbọ́ Ọlọ́run. Tá a bá wá rẹ̀ tó bá lóò ní rọmọ bí, Ọlọ́run nípa o, Ọlọ́run wà búlọ́ọ̀kù ilé tó ga yóò wá já lọ́rùn, ọrùn rẹ̀ wà bẹ́ẹ̀ níbẹ̀ bí ẹni tí ń gún yá, bí ó ṣe wà ní káàkiri nù, bí ó ń lùkúlùkù lágbọ́ Ọlọ́run. Ìtọ́ ìbalẹ̀ padà sẹ́nu fọ́ bí ó ṣe rí nù, ó fèrè jẹ́ gan.
Adigundigun. Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ilé yóò mọ̀ tuntun yóò kò ní gbóná.
Àṣẹ.
Tí kì í bá sọ pé lọ́pẹ́ èyí tó jábúrò yìí tó jẹ́ ká rí ojútùú sí ọ̀rọ̀ èyí tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ni, bí wọ́n bá ti máa bá lọ nìyẹn, ní tó fi dá fóun díẹ̀ nìyẹn.
Èmi kàn sí pé orí ahọ́n lásán ni ìmọ̀ pé ọ̀sẹ̀.
Èpè rí ahọ́n, ẹ̀yin ò mọ̀ pé ahọ́n wa yìí òun ló korò jù, òun ló sì dùn jù. Kò wá sí gbogbo tó kálukú wa tá a jẹ́ látọ̀dọ̀ bá sàtì àwọn yìí náà la fi béèrè. Ẹ̀gbọ́n tó sọ pé ẹnu yìí òun ló ń yọ obì jáde lápò, òun náà ló sì ń yọ kejì náà jáde lápò. Èpè orí ahọ́n òun nìkan òun lẹ́yìn pé, àmọ́ ńgbà táwọn mọ̀lẹ́kà tó máa ń kó àṣẹ lọ wájú Ọlọ́run ọba wọ́n ń kọjá lásìkò gbà wọn, ẹ̀yin ò rí wọn. Bí a ṣe ṣe pé orí àwọn yẹn tẹ́ fọmọ ṣépè ìjọ kìíní àná, àwọn ti gbé lọ pé ó dá o, bàálágbájá ó ti fọmọ ẹ̀ ṣépè o. Ẹ wá òbí ẹ sì ba ìgbésí ayé ọmọ yín jẹ́ nítorí Ọlọ́run. Èpè orí ahọ́n ẹ eléyìí náà jẹ́ wá sí fún gbogbo irú yín tó bá tó kù nílé ayé yìí tó jẹ́ pé yẹ̀sà náà tó ń fi ọmọ wọ́n tó ń fọmọ ṣépè, wọ́n á mọ̀ pé n tí ò dáa ni.
Ọ̀ṣọ́ yìí, ọ̀ṣọ́ yìí.
Àbáwá nígbà tẹ̀tẹ̀ ti tẹríba fọ́lọ̀, àìsàn tó ń ṣe yìí kò tó tà Àyùbá, ó dá wa lójú pé eléyìí náà lọ lágbára Ọlọ́run.
Àmín,
Torí fúnra Ọlọ́run ló ní wá Àyùbá ìdíná dárọ́bà wà ní masaniya dúró wà ń tàrí hámà rọ ìmí fásitì jábínà làwọn fákà ṣáfúnà máa ń bì yí mi ń dúrì dúrí ọ̀hún náà tó wá wá pẹ̀lú yín náà, Ọlọ́run bá ká ti yín náà kó lágbára Ọlọ́run.
àmín, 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 àmín,
Kò sí ní padà sára ọmọ yín, kò ní padà sára ọkọ ọmọ yín, kò sí ní padà sára tiwa náà.
àmín.
Ẹ̀yin ọkọ ọmọ.
Ẹ bá àwa ọkọ máa bí.
Bẹ́ẹ̀ni.
No, no, afa. Iná ló ń jó koríko ilẹ̀ yìí for Canada o. Ó ti ń lọ sọ́jà. Kí ló really kàn wá? Ọkọ ọmọ ìyàwó tọmọ wọn.
Ẹ̀yin ò mọ̀ pé wàá máa ní tọmọ Lisa wisa àdá ti yẹ̀sìn àádì ni. Ẹ bá tọmọ lórí ire dandan ni kóun náà sórí ire, ẹ má tọmọ lórí ibú dandan ni kóun náà sórí ibú. Ẹ bẹ́ẹ̀ ń gorí wọn.
Yes, I did.
Ẹ kò sí bí o ti ní mọ́ràn yín.
Ẹ báwo mo ṣe ọbẹ̀ bọ́ mi ò ní láti sórí ikú náà. Mo mọ bí mo ṣe wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní fún mi.
Àsìkò tẹ máa bọ́ náà, àsìkò tẹ máa bọ́ náà láwa yìí. Ẹ jẹ́ á tẹ́wọ́ àdúrà, ẹ jẹ́ á tẹ́wọ́ àdúrà. Fún tẹ́yìn náà bá ń fẹ́ wájú Ọlọ́run, ẹ̀yin náà béèrè ẹ̀. Torí kò sí nǹkan kan tó ju àdúrà lọ. Àdúrà yìí náà ẹ jẹ́ ká tẹ́wọ́ wa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma ij'al ma sha'a muwafiqan liman tasha wa kay la yasira ma sha'a mukhalifan liman tasha wa ma la tasha khilafa ma la yasha la jadal hablu wa sha'a man kana illa man tasha.
Sí ni ìṣòro yìí máa lè jọ. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Má pẹ́ tèmi níyà o. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ń jìyà bí àìláìlẹ́nu. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ṣe ń bọ̀ nínú nǹkan náà ń kó sínú ìkan. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kálẹ̀ nínú tó lè gbani. Tó lè gbani tọ́lọ́run mọ́ sí ni. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò ahọ́n. Wọ́n fẹ́ àtúntò, wọ́n fẹ́ àtúntò. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ògèdèǹgbò, ẹ̀kọ́ ti fojú múmu o. Nyàmbá, wọ́n ti fojú múmu o. Àṣẹ ń bẹ lórí àwọn, ó ń bẹ lórí àwọn o. Àṣẹ ń bẹ, àṣẹ ló ń bẹ lẹ́nu kọ́nà, ó ń bẹ lẹ́nu kọ́nà bọ́. Oyin máa lè jọ. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Má pẹ́ tèmi níyà o. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ń jìyà bí àìláìlẹ́nu. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ṣe ń bọ̀ nínú nǹkan náà ń kó sínú ìkan. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kálẹ̀ nínú tó lè gbani. Tó lè gbani tọ́lọ́run mọ́ sí ni. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò ahọ́n. Wọ́n fẹ́ àtúntò, wọ́n fẹ́ àtúntò. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ògèdèǹgbò, ẹ̀kọ́ ti fojú múmu o. Nyàmbá, wọ́n ti fojú múmu o. Àṣẹ ń bẹ lórí àwọn, ó ń bẹ lórí àwọn o. Àṣẹ ń bẹ, àṣẹ ló ń bẹ lẹ́nu kọ́nà, ó ń bẹ lẹ́nu kọ́nà bọ́. Oyin máa lè jọ. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Má pẹ́ tèmi níyà o. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ń jìyà bí àìláìlẹ́nu. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ṣe ń bọ̀ nínú nǹkan náà ń kó sínú ìkan. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kálẹ̀ nínú tó lè gbani.
Ọlọ́run mọ́ sí ni ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò àwọn. Wọ́n fẹ́ àtúntò, wọ́n fẹ́ àtúntò. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ògèdèǹgbò, ẹ̀kọ́ ti fojú múmu o. Nyamba, wọ́n ti fojú múmu o. Àṣẹ ń bẹ lórí àwọn, ó ń bẹ lórí àwọn o. Àṣẹ ń bẹ, àṣẹ ń ló ń bẹ lẹ́nu kọ́nà, ó ń bẹ lẹ́nu kọ́nà bọ́. Oyin máa lè jò. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Má pẹ́ tèmi níyà o. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ń jìyà bí àìláìlẹ́nu. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ṣe ń bọ̀ nínú nǹkan náà ń kó sínú ìkan. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kálẹ̀ nínú tó lè gbani. Tó lè gbani tọ́lọ́run mọ́ sí ni. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò àwọn. Wọ́n fẹ́ àtúntò, wọ́n fẹ́ àtúntò. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ògèdèǹgbò, ẹ̀kọ́ ti fojú múmu o. Nyamba, wọ́n ti fojú múmu o. Àṣẹ ń bẹ lórí àwọn, ó ń bẹ lórí àwọn o. Àṣẹ ń bẹ, àṣẹ ń ló ń bẹ lẹ́nu kọ́nà, ó ń bẹ lẹ́nu kọ́nà bọ́. Oyin máa lè jò. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Má pẹ́ tèmi níyà o. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ń jìyà bí àìláìlẹ́nu. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ṣe ń bọ̀ nínú nǹkan náà ń kó sínú ìkan. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kálẹ̀ nínú tó lè gbani. Tó lè gbani tọ́lọ́run mọ́ sí ni. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò àwọn. Wọ́n fẹ́ àtúntò, wọ́n fẹ́ àtúntò. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ògèdèǹgbò, ẹ̀kọ́ ti fojú múmu o. Nyamba, wọ́n ti fojú múmu o. Àṣẹ ń bẹ lórí àwọn, ó ń bẹ lórí àwọn o. Àṣẹ ń bẹ, àṣẹ ń ló ń bẹ lẹ́nu kọ́nà, ó ń bẹ lẹ́nu kọ́nà bọ́. Oyin máa lè jò. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Má pẹ́ tèmi níyà o. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ń jìyà bí àìláìlẹ́nu. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Wọ́n ṣe ń bọ̀ nínú nǹkan náà ń kó sínú ìkan. Kò yẹ ká jìyà nígbà tá a dáyé. Kálẹ̀ nínú tó lè gbani. Tó lè gbani tọ́lọ́run mọ́ sí ni. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò àwọn. Wọ́n fẹ́ àtúntò, wọ́n fẹ́ àtúntò. Ìdí ọ̀rọ̀ rẹ̀ ògèdèǹgbò, ẹ̀kọ́ ti fojú múmu o. Nyamba, wọ́n ti fojú múmu o. Àṣẹ ń bẹ lórí àwọn, ó ń bẹ lórí àwọn o. Àṣẹ ń bẹ, àṣẹ ń ló ń bẹ lẹ́nu kọ́nà, ó ń bẹ lẹ́nu kọ́nà bọ́. Yẹ ká jìyà nígbà tá a dáyé. Kálẹ̀ nínú tó lè gbani. Tó lè gbani tọ́lọ́run mọ́ sí ni. Ọ̀rọ̀ yìí fẹ́ àtúntò